Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time. Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo tún ti lọ grab ẹ̀ wá. Ó lẹ́tìkẹ́. Tẹ bá gbọ́ pé ó lẹ́tìkẹ́, ó lágbára yéye, ó kọjá bẹ́ẹ̀ gbá gbós gbós gbás. Mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation fans. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí play page wa yìí, Lady K Ìfẹ́ Olúwa Show, mo kí yín. Ẹ wá jọ̀ọ́, kó tó di wípé a máa tún lọ ṣe kí ni, a máa tún lọ kẹ́kọ̀ọ́, kí tó tún gbé wọlé, mo fẹ́ sọ nǹkan kan ṣókí ni máa sọ̀rọ̀ yìí ní the beginning of this video. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò fẹ́ kẹ́ anybody drop comment èébú. Ẹ má bú anybody. Either ẹ jẹ́ fans A, àbẹ́ ẹ jẹ́ fans B, àbẹ́ ẹ jẹ́ fans C, ẹ jọ̀ọ́, ẹ má búyàn. Mo fi Elédùmarè bẹ̀. Ṣé tí bá ti rí àwọn comment tẹ́ bá ti fi ń búyàn, mi ní máa gbé wá mọ́ o, mi ní máa gbé wá mọ́ o. Ẹ má búyàn. Mi ò gbé wá wípé a jẹ́ fans èèyàn kan. Mi ò gbé wá wípé èèyàn kan ní fans wa. No, èmi kàn fẹ́ ká máa wo nǹkan tó lọ lórí social media, ká máa learn one or two things níbẹ̀ ni. Kì í ṣe pé mò ń gbé wá pé mo jẹ́ fans lágbájá àbí mo jẹ́ fans tàmẹ̀dò. No, gbogbo wọn pátápátá ni favourite mi. Gbogbo àwọn tó ń fúnra wọn back to sender, back to sender, back to sender, back to sender, gbàsgbòs, they are all my what? They are all my favourites. Mi ò lólódì nínú wọn, ṣùgbọ́n ó jẹ́ nǹkan ìyàlẹ́nu ibi tá a padà wá bára wa. Òun ni mo ṣe máa ń learn, ni mo ṣe wò pé èé ṣé pé lè dà báyìí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má abuse A, ẹ má abuse B. This page is not for violence. This my YouTube, Lady K Ifeoluwa Show YouTube, is just to create awareness. It's not for violence. It's not for terrorism. It's not for bullying. This my YouTube page is not for bullying. I'm repeating it. It's not for bullying. It's not for violence. It's not for terrorism. No. This peace, money, this peace, this page, oh yeah, is a peaceful, yeah, àbí mo ṣe sọ grammar yẹn, is a peacemaker's page, not violence. Please, I don't want anybody to insult. I don't want anybody to abuse anybody. Don't drop any bad comments in the comment section. Please and please, I will keep on repeating this, repeating this, repeating this. And that is what I want on my platform. I'm just using this YouTube to create awareness, and I want people to learn. I'm using it for awareness, and I want people to be learning from it. Please, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ̀yin mummy, ẹ̀yin daddy tẹ́ wọ́n program. I know a lot of people were also learning the way me too I'm learning, and I know a lot of people like what I'm doing, because some people will come here and say, "Ah, Lady K, ah, ayé mà le o, ah, ó mà ṣe bó mà ṣe máa là bẹ́ẹ̀ rí ibi tá a padà já sí nìyẹn o." Tó ẹ̀ ló ṣe jẹ́ káyéfì fún mi ni mo ṣe gbé wá. But let's just continue to learn from it, ká dẹ̀ máa fi create awareness wípé dẹ́ẹ̀dẹ́ mìíràn hó. So please and please, ẹ má búyàn o. Ẹni tó bá ti ń búyàn, máa block yẹn, nílé comment. Ẹ máa máa rí program but ẹ nílé comment. Ẹ má búyàn. Mo dẹ̀ máa sọ kí ni kan pé kì í ṣe dandan ní kẹ́ comment. Ẹ kàn bẹ́ẹ̀ mi tẹ like, that's all. Ẹ kàn tẹ like, ẹ kàn tẹ like ní, that's all. Tẹ́ ẹ bá dẹ̀ wish àti tẹ like, ẹ máa wọ́n títí yé. Ayé ò parẹ́ náà, ayé ò parẹ́, ayé ò parẹ́. Ìtẹ̀ máa fi búyàn, ẹ kọ̀ọ̀kan word of advice, ẹ kọ sí comment section. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, ẹ tún bá wa pín. Ẹ jẹ́ ká sáré gbórí wọlé. Ẹ jẹ́ ká ṣe kí ni mo pè, ká tún gbórí wọlé as usual. Gbàgbàgbàgbà, ilé ayé ó kún foríṣiríṣi ẹ̀kọ́, ó kún foríṣiríṣi ìrírí. Ẹ̀já jọ débẹ̀. Ire o.
Lọ látọ̀sán àná, kí ló dé? Ṣógun láyé ni owó dọ̀tí iná olóhùn ralé kiri la fi tọ́mọ. Ọpẹ́ ní fọlọ́. Ọmọ wo ló ẹ̀wọ̀n? Ọmọ wa wúlò fún wa, ó wúlò fún wa gẹ́gẹ́, ó wúlò fún wa gẹ́gẹ́. Ọmọ wo bà wá nú jẹ́? À ń rọ́mọ yan gan, àfi kíṣìnì yan gan. Ọpẹ́ ní fọlọ́. Àwọn kan call mi sí attention tí ìyá gbé wọn dẹ́wọ̀n tó ṣe.
Ebi òun lọ péèjì ẹ̀. Ìyá kíṣìnì, ìyá bedroom, orí pa achievement ńlá lónìí. Ilé council. If you can catch me, meet me in the USA tó bá lè travel out. Achievement kọ́ ló fi hàn yín. Ṣé wọ́n ló rà? Ó mú nà ń sọ̀rọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ òkú Mohbad. Ìlú ló ń gbà lóṣù òkú Mohbad náà. Òkú Mohbad. Wọ́n kówó jẹ tán. Ìmọ̀ ìwé ẹ̀rí ń jẹ́ mo ti délé ayé. Aṣẹ́wó tó yìí ní kẹ́ máa jọkẹ́. Achievement. Ọmọ yọ kan wọ́n dà tọ́. Ìwọ tó bá ní immigration case, kẹ́ kọ́kọ́ fún ẹ níṣẹ́ kan. Kò lè ṣiṣẹ́ fún ẹ, ìyá gbé wọn lẹ́pẹ́lẹ́wọ̀n, kò lè ṣiṣẹ́ fún ẹ. Wọ́n máa deport ẹ last. Ìwọ kọ́ là ń sọ. Onínú rí dà ẹ̀yìn rẹ o. Anybody tó bá ní iṣẹ́ court, tó fẹ́ gba nǹkan ní court ni, àbí tó bá ní court case, kò lè ṣiṣẹ́ fún ìwé ẹ̀mí òkùnkùn. Get that into your empty score. Let me show you what is chestnut. Àgbo tí mo mú yìí, mo ní ìsìn gbogbo ẹ̀ papọ̀ ni. Máa rògbò takébé àti tẹ̀ bá ní winter cough, flu cough, máa clean gbogbo lungs yín. Ah, antibiotic tó wà níbẹ̀ lè gbé okòrò bá. Ẹ wá wo ohun tí bí ìdọ̀tí ṣe onílé káàkiri gẹ́gẹ́gẹ́, ó tọ́ wọn lọ lé ìwé. Ìwọ tó wá sórí WhatsApp mi, òun kò fọ́tò àwọn ọmọ ibi rọ́mọ yan gan, bá ń kó fọ́tò wọn jáde gan. Àṣírí tíńtsọ̀ yìí fún àmì mo ṣe tíńtsọ̀ yìí bí mo bú ẹ̀ fún ni. Ó ní akọ̀wọ̀ náà ẹbí mo ṣe bẹnu jẹ́ fákọ̀wọ̀, ó máa ń bà mí nínú jẹ́ ní báyìí. Ok. Ta ló fẹ́ kí n ka kárọ̀tì fún un? Bí ẹ bá máa wọn tó ń rewé, bóyá tó bá ti rewé court kínní ni, bóyá gbé mi lè dẹ́wọ̀n ò ní ṣẹ́wọ̀n gbé ẹ dẹ́wọ̀n láì tí ìkú ẹ̀ ayé ẹ bàjẹ́. Ẹyọ kọ̀ọ̀kan tán gbé dání wọn ò rí mú yan gan lókà dìbẹ́ dé ẹ̀ta títí. Kò sí nǹkan kan tó ṣe mí nílé torí mo ní cleaner tí ń clean lé mi. Wọ́n àní wọ́n ló yẹ kówó go fún mi jẹ́. Màá ta tán sí ẹ. Ó ní tán rí. Ó rò pé bí mi ṣe dá àwọn ìwèrè yẹn lò. Legacy tiẹ̀ ò dáa. Èmi ni wọ́n ń sọ pé màmú lọ. Èmi ni wọ́n ń sọ wípé wọ́n lọ kó fọ́tò àwọn ọmọ àbóyá wèrè ní ṣòǹṣe rẹ̀. Orí ẹ̀ burú ni. Eyín burúkú wọnú gbogbo yọ. Owó òkú Mohbad abájọ àti òòlù ọmọ gidi ló ṣe takú sí ṣòwò Mohbad. Kò ní dáa fáwọn tó bí ẹ lọ́nà. Bó o bá ní viewers mi ló fẹ́ fi ní viewers, kò ní kúlù fún yàrá yẹ, kò ní kúlù fáwọn tó bí ẹ, kò ní kúlù fún bàbá tó bá Ọlọ́run òṣòfàgẹ́. Wọ́n tó pàtì ràn dírin kò sórúkọ rere láti ràn dírin, èmi ni wọ́n halẹ̀ mọ́. Wọ́n tàwọn ọmọ mi bẹ lórí péjì mi, scroll down, ó yá wèrè ni. Olórí burúkú olòṣì, ẹni tó ń gbé ní UK tó ń tọrọ glasses ní Nàìjíríà, ẹni òfò. Iṣẹ́ immigration tí mo fẹ́ fún yín. This is not a chestnut. Bó ni chestnut wà ní? Chestnut. Where mama? Wọn àyẹ̀wò àwọn ọmọ kéékèèké máa ń ó máa ń jábọ́ lórí igi, wọ́n máa ń pè ní kànkà. Bọ̀ tó bá nínú rere ló máa ṣiṣẹ́ fún ẹ. Òun fẹ́ bí o ní appeal tó fẹ́ lọ attend ni. Èwo ní talẹ́ fẹ́ kí n block ẹ máa fi red sí? Ìtayà ọ̀làwọ̀ yẹn máa fi red sí. Ibo ni kọ́ńkà wà? Ok, ọ̀nà ti kọ́ńkà wà. Níbi gbogbo ẹni tí ò ní ẹni tí inú rẹ̀ ò dùn, ẹni tí inú ẹ̀ bàjẹ́. Ó ṣe business, ó ṣe tì. Kọ́ńkà kọ́ leléyìí o, lọ́ overlook mi tí mò ń dí lọ́wọ́ leléyìí. Ibo ni kọ́ńkà wà? Ọmọ gbogbo iṣẹ́ burúkú tó ṣe náà ni ọmọ ṣe ya ìyàkújà mọ́ lọ́wọ́. Máa kó orúkọ lọ ilé babaláwo lórí burúkú, very ugly mọ̀tẹ́tẹ̀. Tàbá wá wí, á lóhùn ní boyfriend, ta ló fẹ́ dú ẹ? Ẹ wà ó níbẹ̀ lára ẹ̀ tán fẹ́ dú òré mi ya 64. Olórí burúkú ọmọ òṣèwà lóyìnbó òyìnbó kò kà. Business kò ní. Abatẹnijẹ́ ẹ̀dá. Bring it on. Olórí burúkú ọmọ òfò.
Èmi wà ní àwọn tó sọ owó ilé ẹ̀rí náà. Ṣé mi ló fi ń pa? Kò ní bá fáwọn ìpọ́nrín máa kọ́ bọ̀ bàbá tó bí ẹ lọ́mọ. Bukky Jesse mò ń sọ. Bukky Jesse mò ń bá wí. Mo rò pé tiẹ̀ sọ pé Genesis ò lè dé London. Ó mà ti wà London báyìí. Ẹni ò wọlé, ò lè lọ Nàìjíríà, kódà ò lè lọ Amẹ́ríkà. Ọmọ òfò, kí wàá ń tèmi? Ẹ bá ń kẹfẹ́ tẹ, ẹ bá ń kẹfẹ́ tẹ àwọn ọmọ rẹ̀ ó lè ṣì akólólò. Ó ní wáì tí àwa tá a wà ní Ireland àti Oníkúdí, Irish ní wàdí ẹni ló tí a rọ̀bà adìrálé wa ní Dublin council ìdílé ni. A ní Irish passport, a lè fi fly. Òun rí àwa ẹ̀mí àti Kúdí ni. Ó lọ US, ó lọ káàkiri, ó lórí burúkú ẹlẹ́wọ̀n, ọmọ ẹlẹ́wọ̀n yìí, ẹlẹ́wọ̀n. Mo dá fún ọ pẹ̀lú ọmọ òṣìṣẹ́ ń gbélé yẹn, òfò lẹ́jọ́ sí pẹ̀lú bẹ́ẹ̀ ti fojú àwọn ọmọ mi rí wọn máa dẹ́rù. Lọ́kọ́ fọ́tò wọn, lọ́kọ́ fọ́tò wọn. Mo rò ó mú yangàn ibi mo gbé ń gọ kiri mébí lásán, òró òun mú bọ̀ bí mo gbé lóyún mébí lásán. Òbòdòdó aláyé bàjẹ́. Ṣé nígbà àwọn Mohbad olórí burúkú, ọmọ àdánù, ọmọ àdánù, ọmọ òṣì, olè nákenáke, ẹ̀wọ̀n dé kó wà nílùú òyìnbó láti jẹ́ kó má ní British passport. Ní ẹ̀mọ́ bí tí pẹ́ ẹ ṣáà mọ̀ tó ń pè ní chestnut. Àwọn ọmọ kéékèèké tó fi ń ṣeré máa ń pè ní kọ́ńkà. Ó máa ń wà lórí igi ràbàtà báyìí. Mo ní chestnut bí mo bí tí mo gbé sí. Mo ní chestnut bí báyìí tí mo rà. Okay, I think I saw it. Èyí tí mo gbé jáde yóò ń ṣe chestnut. Mo ní chestnut kékeré. Owó ìdọ̀tí tó ń ra lé kiri, tó ń gun first class, business class, láyé bàjẹ́. Ìgbà ṣe róró mọ́jẹ tèmi ṣe wardrobe tèmi ni. Aláyé bàjẹ́, olè, ó tún ti lọ fi ké wọ́ lọ́dọ̀ bàbá ń búrẹ́dì. This is conquer festival, small one ni mo ní. Ó bẹ́ẹ̀ kí n kó mẹ́ta fẹ́ nìyẹn in case tí ó bá torí ẹ máa drill ẹ, ẹ máa drill ẹ, ẹ máa drill ẹ. Ó wà kọ́ṣẹ́ ọ̀dọ̀ tí káyẹ̀ tí ẹ fi dákún fi gba British passport. Ọmọ ìbànújẹ́ èyí, bó bá ń jóná kò sí tó dá lára rẹ̀. Ọlọ́wọ́ kúkúkú bíi ti tòrò mọ́gbé. Ẹ máa drill ẹ̀. Ìṣẹ́dá kẹ́mú screwdriver kẹ́ fi drill ẹ̀. Ẹ máa drill ẹ̀. Tó bá ti wá drill ẹ̀, ihò sí ó wà fún ẹni tó bá ní ẹjọ́ tó dẹ̀ mọ̀ pé ẹjọ́ tó ní kì í ṣe ẹjọ́ apààyàn. Ọ̀tún bá tẹ̀yìn táyọ̀ ọkọ mi eléré burúkú bó ṣe ṣe ń gbà tí Genesis náà tó rò kúrò ní followers, ọmọ àlè. Gbogbo owó tí wọ́n san fún ọ, táwọn ta ni bàbá bébì san fún ọ, ilé lóye clean and gbaṣọ education ní òní náà kò ní dá fún ẹ. Bring it on, máa ta yọ tí mo ti mọ̀ pé ó ti ya wèrè wọ́n gángan ní bàbá ọ̀bọ ọ̀rọ̀ gúnná. Ó rí bó ṣe rí ni, ṣé ó rí pé ojú àyà ni ebi ò ń dọ́dọ̀ ẹ̀ gbogbo ọ̀pá yìí ẹ̀ ti bàjẹ́ alájòta kó dé yóò tún customize plate ẹ̀. Àwa ti Dublin ṣe rí because Irish citizen ni wá, á dẹ̀ lọ́mọ tó lọ sẹ́wọ̀n. So tẹ́ bá ti wá drill ẹ̀, ẹ lè rí chestnut tó tóbi, títóbi náà máa ń wà. Òtítẹ́ mi rí ní bíbá yìí ni. Very, very, dirty, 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 dirty place. Ta ló fi sáde mo ti kàn sí kinní ẹ̀? Olúwa pẹ̀lú mi òní something. Let me block the person now. Olùṣe lórí burúkú. Àwọn tí ò ní pedigree tó dá lórí social media, ìyá lo ẹ̀wọ̀n, mọ́ lo ẹ̀wọ̀n. Ẹyọ kan ṣoṣo tó bí wọlé níbi àrà. Ó plan ẹ̀wọ̀n fún òṣìṣẹ́ Ọlọ́run, kò rọ́mọ jèrè, ọmọ ò lè ṣiṣẹ́ mọ́ all over the world bó ṣe wà yìí. Olúwa pẹ̀lú ẹ̀ àbí kí ló lóyún jẹ́ ìṣú pẹ̀lú ẹ̀. You are gone on my page. Why putting sad emoticon on Ade Adedeji's comment? Mo ń bọ̀, jẹ́ kí n block ẹ̀ nìyẹn. Kí ló dé tẹ́ fẹ́ di akúmọ̀mọ́jú dìbò ẹja kò tẹ́ wàhálà mi ń wo page ẹ̀ torí mo mọ̀ pé ó lè ló ń jà. Wọ́n dá almost 50,000 sínú GoFundMe. Olórí burúkú ló ń gba wájú, ló ń gbẹ̀yìn. Mú ìbámu mú ìbámu ó lè ṣe adigbọ́nà kó ní wárápá, olè olóògùn ká, ọmọ òfò. Olúwa pẹ̀lú mi.
Ní mi ò fò ṣì ń bí ẹjọ́ o, mi ò wá followers wà bẹ́ẹ̀ ya wèrè ni. Mo ti mọ̀ olórí burúkú olùsí nítorí monetization ń ṣe rádaràda àyàkì ẹni táyé ń gbé ṣépè fún ó sì mí di àwọn Justice for Mohbad ẹlẹ́yẹ. Fún mi ní reason tí mi fi ní block from my page. Give me the reason. Olùṣe tẹ̀tí lock ẹ̀ pa option block any further account tó bá ṣí lórí IP kò ní wọlé, ò lè rí mi mọ́. Confirm. Kí ló fi sáde mi ti kọ̀ sórí odidi bàbá wa Adé Adédèjì ló fi sáde mo ti kàn sí lórí ẹ̀wọ̀n ọ̀nà bá mi ò ní jẹun tó dáa. Tó bá lọ́mọ sí ìṣàṣẹ́wó dá lọ́mọ ẹja lè ó lo ẹ̀wọ̀n ẹyọ kan ṣoṣo, àwa tọ́ mẹ́rin, ẹyọ kan ṣoṣo. Tó bá tọ́ márùn tí kan ya panaki, o tún rí mẹ́rin tán, ẹyọ kan ṣoṣo. Ìwọ́n sọ pé kàkà kí n bẹ́gbẹ́ ògùn kó máa kúkú bí kan ṣoṣo ọ̀gá. Bí gbogbo yín ó ṣe mọ jèrè iṣẹ́ ọwọ́ yín nìyẹn. Ìwọ nìkan kọ́ o, àwọn yòókù Ọlọ́run rí wọn lọ́wọ́ ni bí ó ṣe dójú tì wọ́n náà. Èmi mo ní kí tí ẹ bá gẹ̀, èmi mo ní kó má rọ̀ ọmọ gbẹ̀yìn. Yóò bá kú ní ìsìn, òkú sàárà ni, òkú sàárà lọ́pàá rí ẹ̀. Mo ń bọ̀ mi tí ì dè tí ẹ kọ́ mo bá wà ó rò pé lọ́rọ̀ mi lẹ́nu. Èmi sanwó ilé ẹ̀ rí kò wáyé. These glasses is Tommy, this shoe is Sabaksinka. Ó tiẹ̀ nípìn Tommy glasses ó lè sọ pé kúrú kanga. This shoe is Kansakonga. Designer tí ń gbòòrúkọ rẹ̀ rí ń gan mo ti délé ayé. Wọ́n ń pè ní pé òun wọṣọ mọ̀ pé tọ́mọ jẹ́yàn bá ń rí yàn lò ó wọ designer rí ni join yẹbi Kwame ti tú àṣírí àwọn aṣọ tó máa ń rán fún tailor. Ó ti gbàgbé ń pẹ̀lú fún yín ẹran sọ fún mi lọ́fẹ̀ẹ́, ẹ fún mi láṣọ tẹ́ bá jẹ olùṣọ́ mo fún akúṣẹ̀. Ẹjọ́ yín wá ni àtẹ̀mọ́ta fẹ́ fi ṣépè fún gbogbo ẹ̀yin tí gbogbo wọn fi láìta sí gbogbo ẹ̀yin tẹ́ fi tẹ́ kówó Mohbad jẹ tọ́lá yọmọ ẹ ti bàjẹ́ ọ̀rẹ́dì, ayé ọmọ àbúrò ẹ̀gbọ́n ti bàjẹ́. Mo ti láìta wá gẹ̀rẹ́ àtẹ̀mọ́ta fẹ́ fi ṣépè fún báyìí pẹ̀lú oníta ló ra nǹkan fi ọmọ tó rọmọ ìwúlò mọ̀ ikú ló kù kò mú òun àti ọmọ àbúrò ẹ̀ lọ fi ṣépè pé ṣé ó pè mí nígbà tó ọmọ ẹni problem àbí tó pé mi ò sọ jáde, ṣé o ò pè mí? Ṣé o fẹ́ kí n fún ẹ́ spiritual lọ́fẹ̀ẹ́ ni? Tí mo ní kó lọ sórí website, mo wá rí pé ṣé kí n fún ẹ lọ́fẹ̀ẹ́ ni? Ṣé mi ṣe justice for Mohbad? Tó o bá ní ròònù ni ọmọ tó ń kọ́kọ́ mọ fi bú ẹ lórí social media, lórí burúkú àbí mọ́mọ́ wò ọmọ yẹn wáyé tí ẹ forí burúkú ẹ ìpè tó ti gbà lọ́tún lósìn láríwá. Àwọn ọmọ àwọn fámìlì ẹ̀ tó morúkọ wọn lọlé babaláwo, wọ́n ń jẹun ọmọ, wọ́n ló jẹun ọmọ, wọ́n ń jẹun ọmọ nílé bàbá rẹ̀ Jésì. Máa kó ẹ lọ́gbọ́n this time around. Òkú rówó o wà rówó mọ́ nípa Mohbad, o ti gbọ́ pé wọ́n ń gbowó lórí ẹ́sàbọ́ọ̀dì ló ń fẹ́ fún ẹ ju £100. Ọmọ òfu abayé jẹ́ Ṣadé Eloquenza tó gbógun tì ń jọ́ lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ Manchester, ó mọ̀ ti graduate, ìwọ ṣì wà lórí burúkú tàtí tàmàtà tàtàmìtà wíìnẹ́ tàtàmìtà. Ó lè ṣe ọmọ òfu, ọmọ ìbànújẹ́. There is a karma for you, there is a karma. Ẹ̀mí ẹ̀ ò lè gùn mọ́ bó ṣe wà yẹn, ẹ̀mí ẹ̀ kò lè gùn mọ́. Òkú Mohbad ti ṣe bàtàbàtà. Mo rò pé ló ti pẹ́ lórí social media. Tó máa ní màmá yóò beautiful, máa ní ẹgbẹ́ nùsàn lọ kí ìyá yín. Wọ́n sọ pé o beautiful, inú ẹ̀ ń dùn. Wọ́n ń pè ọ́ ní sisi sisi, inú rẹ̀ ń dùn, ó máa ra èkó, wọ́n á sọ rẹ̀ dàpẹ̀rẹ̀ àjàṣẹ́. Ṣé o rò pé ó fáyín ṣá? Bójú náà yé mọ̀ sí láyìn bó ti rí fídíò bí tí wọ́n ti gbé wọn àti ikú dé papọ̀ má tó jọ ń jò. Òun fi àwa wé alágbára tí a rọba Dublin. Àwa gbé ìlú ìwò lè gbàgbé UK tó fi kú. Ó lo ẹ̀wọ̀n mi ẹ lọ ẹ̀wọ̀n. Ọba tẹ̀lé bó ti ń bá tẹ̀yìn jẹ́ tipẹ́. Gbogbo ṣe kó bá bàbá oní búrẹ́dì nígbà tó ń fẹ́ gbogbo tí yẹn ń kó stolen credit cards ọlọ́pọ̀lọpàá fún. Ó fi ṣe ṣọ́nà torí gbogbo òkè yẹn ló máa fi ń ha. Wọn aláyé ọmọ ẹ bàjẹ́, ayé tí ẹ gan bàjẹ́. Nítorí ṣó ń ṣàchìmẹ́ǹtì, ṣé wọ́n lọ ra ilé yẹn? Ṣé o ti ra ilé? Ṣé o kọ́lé sí Nàìjíríà? Irọ́. Ìyá tẹ́gà sì ti ní òye polówó fún un mọ́. Ó dà pé ìyá tẹ́gà kan fẹ́ tẹ́ lọ́wọ́ tá a wà yìí. Sórí àwọn vendor tèmi wọ́n ti yarí. Ó ká sí bẹ́ẹ̀. Ọmọ ẹ ti padà sẹ́wọ̀n, ẹni kò fọmọ ẹ̀ hàn. Ọmọ ẹ ti padà sẹ́wọ̀n. Wọ́n nígbà tí wọ́n filẹ̀ ní prison, máa gbé wá story yẹn wà lórí Google again. A máa rí blog ẹ̀. Ọmọ yẹn ṣì ń jalè because ó ti wà èpè ìyá ẹ̀ ń jà. Wọ́n mọ̀ yẹ kó bí burúkú bí wa. Máa scope kó lára ọṣẹ ọ̀ kí n fi sílò tó kù mọ́. Òun léèyàn nínú first class, business class, tẹ́tí tẹ́tí, look at my kitchen, is that your achievement? Ọmọ yẹn ò lè ṣoríire tó máa fi kú ìlú òyìnbó. Nàìjíríà gan kò lè ríṣẹ́. Ọmọ tó máa kéèyàn gúnyàn lọ́bẹ̀.
Kó máa já báàgì gbà, kó máa gbá fóònù. Wọ́n ti blacklist ọmọ ẹ̀ bó ṣe wà yẹn. Wùmí tó ń gbógun tì Wùmí Mohbad, ojú ẹ̀mí ẹ̀ ló fi ṣí ṣọ́ọ̀bù ẹ̀rùn, ó ń tarun. Kí ni wọ́n ń ṣe, àǹtí? Mo fẹ́ dún Genesis, mo gbọ́dọ̀ di Genesis. Ìyẹn yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wèrè, ọmọ òfò, ọmọ tààrà ayé ń ṣe ìpè fún. Ẹ bá mi jẹ́ kẹ́fẹ́tọ̀ ọmọ rẹ̀ tó bá kó fọ́tò ọmọ mi jáde, gbé mi lékè yóò máa gbé sìn. Àwọn ta ni? Mo kéré nu iṣẹ́ yìí ni. Ibi ní bá mi kó fọ́tò ọmọ ẹ̀ wá. Ó fẹ́ ṣe ju tí Lizzy ṣe lọ ni. Ìwọ tọ́lọ́hùn kọjú sí ẹṣẹ́ iṣẹ́ láàánú. Kì í ṣe owó ọmọ Joseph Mohbad mo fẹ́ra ká orí ibú tẹ̀ ń gbé kì í ṣé tí ààrẹ ọba Joseph Mohbad. Àní kò tẹ̀ owó sórí àti ẹ̀mọ́ tẹnumọ́ wá ṣe àkáǹtì GoFundMe tó ṣí fún bàbá Mohbad, wá ṣe fún wa. Bó lówó ṣe lọ tí Nàìjíríà sọ pé wọ́n kó jẹ èyí tí wọ́n gbà ní UK nǹkan ọmọ ranù ó lè ọmọ tó pé bàbá rẹ̀ máa ń wọ bàǹtẹ́ wọnú ṣọ́ọ̀ṣì, bàbá rẹ̀ gùn rọrùn wọ àjọ̀nú bàbá rẹ̀ ní dààmú ẹ̀kẹ́. Ìyàwó Genesis ya ń travel pẹ̀lú ọkọ ẹ̀ lọ London, yóò jẹ́ olọ́dún. Ta ló fẹ́ dúró ẹ̀? Bàbá Mohbad ló lè dó, ló lè dó bàbá Mohbad. Ẹ jọra yín kan sóńgó lẹ́yìn méjèèjì. Kí ló wà lára ẹ̀? Bó kó bá wọnú òbò rẹ̀, ẹni yóò lè ní lárí tó ti ọmọ ẹyọkan tó jáde òṣòríire ẹ̀wọ̀n ni. Lẹ́gbẹ̀ẹ́ tọ́jú ọmọ mi jáde lórí Google, ẹ gbàgbé Àràbù, lẹ́gbẹ̀ẹ́ tọ́jú ọmọ mi jáde. Ní iṣẹ́ ọlọ́mọ kan yìí sì ní ìbánijẹ́ lórí ọmọ. Ìbí ìlú òyìnbó lèmi náà ti tọ́jú mo ti mú ti àwọn ọmọ mi dàgbà sí ó lè ṣì. Aláìní róònù ara Galatia. Ká ló tiẹ̀ bímọ méjì mẹ́ta ní ìsásọ pé àwọn yòókù ò sànjọ fún ọ. Ta ló fẹ́ sànjọ fún ọ? O ti kú gífà, o ti kú gífà tó ṣe wà ní àgàn ní. Àmì ká ló ní alternative ní àwọn yòókù ò sànjọ fún ọ. Gbémilékè ti dòkú ayé. Táwọn lẹ́kẹ́ fọ́tò àwọn ọmọ ẹ̀ kò ní dá fún yàrá yà ẹ̀. Ṣé bẹ́ẹ̀ kó jáde? Kò ní dá fún yàrá yà ẹ̀. Àbúrò pé celebrity public figure ní ẹni. Àbúrò pé o ti ní grand lórí social media. Orí ìbàjẹ́ náà ni nígbà tí Genesis àti ti Mohbad. Ó wà fún nǹkan rere rí láyé ẹ̀. Kó gbogbo àti accident jáde. Ọmọ tí ń kú níjọ sínú wọ́n tó yẹ kó ti lọ hàǹgà rẹ̀ kó fìbínú pa ẹ̀. Ó ń béèrè kí láti fi ń tẹ̀. Ẹ̀rọ kí sí ni, ẹ̀rọ kìíní kan. Orí dọ̀tí lè tèmi ní cleaner tó ń clean lé mi every Thursday. Àbúrò ṣì lélẹ̀. Àbúrò ṣì lélẹ̀. Ibo ló ti rówó tọ́jú ilé? Ibi 4 hours ló ń ṣe cleaning. Ibo ló ti rówó? Eyín nàjọ, eyín bùnpa, eyín já mi lóko jẹ. Ìwọ́n máa ń bẹ́ẹ̀ fi kégbé bẹ́ẹ̀dì ni. Onílara, olóòórùn, fine bara. Kò yẹ kó leak ní envelope báyìí. Tó bá leak báyìí, gbogbo ẹ̀ mọ́ máa wà ní fine bara. Àbí tó kọ́ mi ti lóní ṣìgìdì oníkọ́ oníkọ́ bá wò, oníkọ́ bá wò. Gbogbo èèyàn lè dùn oníkọ́ lòun tó oníkọ́ bá wò. Olódọ̀tí jù tó pọ̀ jù lórí social media. Ìwọ náà ṣàti lórúkọ lórí òkú olókùn. Màá fi ẹ̀ lákàlàkà. Èmi àbọ̀ sí mi lọ́wọ́. Ó máa gbọ́. Ọkọ̀ pẹ́ ọmọ last time tó ló fẹ́ gbé. Ó tiẹ̀ ti wá di logo lórí social media. Bó ló fẹ́ parí last time tó fi nóòtì lẹ̀. Àbó mọ̀ tí mo rọ́ sọ pé mi ì tí ìdàkúsó jẹ́ náà. Máa ṣe lórí TikTok. Máa ṣe everywhere. Kò sí èbúté lè fi ibú èmi gbogbo èèyàn lómi ìbú wọn mọ national anthem mi. Ó lè bolè ń bẹ̀. Báwo ni olórí kọ̀ǹpútà láìyá? Ó lè báwo lè ń bẹ̀. Ẹni tí wọ́n ń ṣe nǹkan rí lójú ẹ̀mí ẹ̀. Ìwà àti Ṣadé tẹjọ́ ń gbé Manchester. Ó graduate lójú ẹ̀mí ẹ̀. Ó ní ṣọ́ọ̀bù lójú ẹ̀mí ṣùgbọ́n débi. Ó lè ṣe oníwárápá. Ẹni òfò, oní gunfighting sọnù. Ẹni tí ó lè dájà. Mélòó ń gbogbo yín àti Lizzy? Má gbé tí mo mọ̀ gẹ́dẹ́ o. Má gbé tí mo mọ̀ gẹ́dẹ́. Máa farabalẹ̀, máa jára wẹ̀, máa já sílẹ̀. Ṣé o mọ̀ pé o ti fòkó olókùn, o ti fi ṣe gbajúmọ̀? Ṣé o mọ̀ pé o ti fòkó olókùn ṣe gbajúmọ̀? Ṣé gbogbo àwọn Nollywood tó máa ń bú láti jọ ẹ̀? Ṣé o fẹ́ kán sọ̀rọ̀ sí ẹ? Wàá sọ̀rọ̀ sí Mercy, wàá sọ̀rọ̀ sí gbogbo ilé. Ta ni ẹ́? Ṣé o lè nu bàtà ẹsẹ̀ wọn? O lè travel dé gbogbo tó ń travel lọ ni. O lè kọjá UK. Máa lè. Ẹni tí wọ́n ń ṣe nǹkan rí nínú ẹbí ẹ̀, òun àtìyàwó ẹ̀, òun àtàbúrò ẹ̀, wọ́n sọra wọn di lesbian Manchester. Gbogbo ẹ̀ la gbọ́ sórí wọ́n ti kàbọ̀ra wọn ní ìdíkà ní òfẹ́ yín. Mo ní gun fighting. Ó ti gbàgbé pé Lizzy tó ń bẹ̀rù, ó mọ̀ tí wọ́n kán gíláàsì tó fún ọ. Kò ní dáa fún ẹ tó tó gbèsè. Bring it on. Mo máa bẹ̀rẹ̀ holiday next week nísìn. Máa farabalẹ̀, máa fún ní ṣòro tí a ti máa wà.
Máa farabalẹ̀ tẹ̀tẹ̀, máa tẹ̀sẹ̀ lójú dọ̀dọ̀. Ó ní pẹ́ dídí ní ìtẹ́ ẹni pé jáde ládùúgbò gbogbo UK government tó mọ ẹ tí ń gún wọn lọ́bẹ̀ tó ń jalè máa ó ní pẹ́ ó tí ẹ̀ lójú tì. Ṣé torí pé mi ò fẹ́ lẹ́sìn àwọn Nollywood tó ń bù, mo kàn wò pé ntáyé ẹ̀ ti bàjẹ́. Sórí ibi tó wáyé is no go area. Ìwọ wá jalè, àwa dáwó fún ẹ lọ́dọ̀ wa nígbàlà fún kí olórí burúkú onírọ́. Mo fi ẹ́ gégùn, ó mọ̀ ṣìṣe kiri ni. Dákun, ṣó ti ń jẹun ọmọ? Ó lè jẹun ọmọ láyé, ó ṣiṣẹ́ ọmọ. Àsìkò tó ṣiṣẹ́ kó ṣiṣẹ́ ọmọ ló ń kọ orúkọ àkọ́bí yín, gbogbo family yín pé kán lọ pa wọn. Máa kó antecedent ẹ̀ jáde wàláì. Bí bá ṣe ń fún ẹ lépè, màmá fún bàbá Mohbad lépè. Bí bá ṣe ń fún ẹ lépè, màmá wọn bàbá Mohbad lépè. Ò ní dúró jẹ tán. Tí bàbá Mohbad ò bá lé ẹ̀ dànù, ò ní dúró jẹ tán. Bí bá ṣe ń ṣépè fún màmá fún bàbá Jòsí lépè. Pé wọn náà ti ṣerú lábẹ́ mi rí. Àwọn yìí tó ń polówó, àwọn olófẹ́ gbìyànjú náà ṣe tani àbílẹ̀ ọ̀gẹ̀rẹ̀ máa farabalẹ̀ nẹ̀. Antecedent ẹ olóbàdì jù. Eléyìí wa ń ṣe àmà ní ògbélá ọmọọba ẹni ẹ̀jẹ̀ wo nínú yín ló ṣe yín wa ń ṣe olórí burúkú ni. Ẹni gbogbo tó ń ṣe, ó fẹ́ kí ó ń ṣe nítorí, ó ń ṣe gbogbo ẹ̀ nítorí kíni? Nítorí Lizzy ni kó lè fà mọ́ra. Gbogbo ẹni tí Lizzy bá ti bú, ó ń bá wọn bú gbogbo Nollywood. Aṣọ wo ló ń wọ̀? Designer wo ló ń wọ̀? Tailor joint àwọn aṣọ tó ń jẹ kù àbí ẹgbẹ́ ṣòkò amẹ́wàá kò ní í yẹ ẹ́. Ali lórí social media, àwọn tó ń bẹ ṣe justice for Mohbad, kò tí ì sẹ́ni tó sọ story fún un. Má farabalẹ̀ ṣe random show fún un bí ìdí sójú a week ló máa dẹ́dàkẹ́ kó máa jàporó. Wọ́n ń pò ní kọ́ onítọ́ máa fi ọ̀rọ̀ ọmọ ẹ̀bú ẹ̀. Sọ́mi ò jalè ni yẹn Google ẹ̀. Sọ́mi ò jalè, ewo ni fi bú? Ṣé mi ní UK government tó sọ pé òun yẹn jalè ó lò ẹ̀wọ̀n? Ṣé mi ní pógún yàn lọ́gẹ̀? Ìgbésí ayé Wùmí tí wọ́n ń bú ó better àti rí lórí Google pé Wùmí jalè. Alẹ́ ẹ̀jẹ̀ ni gbogbo tẹ́yìn sọ ó lè lọ́mọ tó bí ó lè ní wọ́n náà ẹ̀ bí mi lékè kò ní jẹ́. Àwa wí tán ni mo blog, mo ní mo pera mi blogger, mo ní website Awóyẹmí sórí ní tẹ̀tí ìtẹ̀tán tó fi gbé jáde ṣó tẹ̀lé. Ó mọ orúkọ àwọn ọmọ mi lọ Google ẹ̀ kó mọ ẹyọkan jáde. Wọ́n ní Gbémilékè àwọn son of the notorious bully on our cyberspace. Táló tẹ̀tún pélé notorious sórí. Bùkì lágèsè jẹ́ ká lọ sí méjì sí owó ní ká sotiri àní ó gbé táwọn ọmọ mi mẹ́rẹ̀ẹ̀rin jáde àti ibi tí wọ́n ti ń dó wọn ẹgbẹ́ jáde. Ọmọ ò lè ṣoríire mọ́ láyé, kò sí, because wọ́n máa ń ṣe police vetting. Báwo ló ṣe fẹ́ ríṣẹ́? Kò lè ríṣẹ́ cleaning UK mọ́ bó ṣe wà, because ó involve ọ̀bẹ. Ọ̀rọ̀ ọmọ ẹni torí knife ṣẹ́tìrì UK news, ṣẹ́tìrì cable news UK, Cambridge news, ṣẹ́tìrì sórí pé ọmọ gúnbẹ gúnbẹ knife welding. Èmi ó yá wèrè ni, ó rí ni, ó rí ni. Kò sí company tó lè gbà síṣẹ́ ní UK. Bó bá fẹ́ ṣiṣẹ́ security ní now ní even not only UK, in abroad, ó fẹ́ ṣe clinic tó ń gbálẹ̀ gan, wọ́n á kọ́kọ́ ṣe police vetting. Wọ́n mi ò lè ríṣẹ́ mọ́ láyé bó ṣe wà yìí. Káàtẹ̀ sọ pé tó ń jalè ní ìbátẹ̀ tó ń dá wọn lè wò ṣe knife, wọn á jẹ́ kó gún ọ̀gá ilé iṣẹ́ pa. Ẹni òfò, ẹni òfò táyì owó tó ló fi ṣe cupboard, tó fi ṣe gbogbo ẹ̀yìn àṣẹ̀ṣẹ̀ àṣẹ̀ṣẹ̀ ṣógí òòrùn abẹnú ṣánṣán, owó tó yẹ kó lọ fi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ta ló ń lọ Nàìjíríà kó lọ máa yí lórí òkè? Gbogbo àwọn olùfẹ́ pààyàn 20 24. Mo ní fídíò yẹn lórí YouTube mi, wo result ẹ̀. Awóyẹmí, ẹ kàn borúkọ bàbá ń bàbá jẹ́. Ṣé wọ́n nìkan single parent ni tó dọ́mọ tán? Kátẹ̀ lọ́mọ tó mẹ́rin lọ́dọ̀ ẹ̀, tó márùn-ún, tó mẹ́fà, á ní wàhálà àwọn ọkọ̀ ẹ̀yọ kan ṣoṣo. Olórí burúkú èkejì náà ti lọ ẹ̀wọ̀n, ọmọ àbúrò rẹ̀. Afẹ́rẹ́ àwọn ọmọ náà fi hàn wá. Ó ò lójú tì o, ó ní ojú tì rárá. Pẹ̀lú pé designer ni máa ń wọ̀, kó wá fi designer yẹn tọ́jú ẹyọ kan ṣoṣo, ẹyọ kan ṣoṣo. Èmi ni pé kọ́ máa kó wọ́n ṣe ń kó fọ́tò àwọn ọmọ mi jáde. Ṣé bẹ́ẹ̀ lọ sórí YouTube mi wà ríbi tí Lizzy kan ti ṣe ẹ̀, tí Bísí kan ti kọ rest in peace, tó ti kọrin arò lọ́gbẹ̀ bọ̀ tó gbọ́dọ̀ gbé kí ni background check àwọn ọmọ mi wá, gbọ́dọ̀ gbé wá. Gbogbo àyè sọ tẹ́ ẹ̀ ń sọ ọmọ kú, ọmọ ya wèrè, ẹ mọ evidence ẹ̀ jáde. Evidence la fẹ́ rí. Ẹ jẹ́ evidence ẹ̀ jáde. Evidence kan mẹ́rin wà fẹ́ kú lọ́wọ́ mi. Wọ́n máa fi ṣe Sunday ṣàpè ní ìlálẹ́. Wọ́n ń pẹ́ irú ẹ̀kẹ́.
Ó ti wà UK tipẹ́tipẹ́, ibi UK ló bí ọmọ olè yẹn sí, yẹ kó ti ó lè gba British passport tó fi kú. Ìwọ gan lo ẹ̀wọ̀n fólè. Fuck you. Sọ̀rọ̀ kan wà tó lè sọ sẹ́mi lórí social media ìyá sẹ́mi lójú tì mí. Wàá mú tó bá rẹ́ ní Nollywood, o ò mọ Ìyábọ̀ rí from Adam, o ò mọ Mercy for Adam, wàá máa bú wọn ṣàkà ṣàkà ṣàkà. You are depressed, you have a psychiatric problem. Your jealousy, see where it led you to. Only one time you ruin his life. There was a time you were on the live chat. There was a time you were on the live chat. Tọmọ yẹn sọ pé kó yé máa ṣe má máa bú yẹn mọ́, yé máa ṣépè fún yẹn mọ́. Ọmọ yẹn ó communicate ẹ sí ẹ prophetically. Yẹn ń ṣí àníìsì yẹn sórí péjì. Wọ́n dé yẹn bá bímọ púpọ̀, wọ́n á lọ́mọ yòókù ó sanjọ́, ta ló fẹ́ sanjọ́ fún ọ? Still náà ọmọ yẹn tún padà sẹ́wọ̀n. Bàbá yẹn wá borí sórí ìkíní yẹn náà. Share to Facebook. Ayé mi àpọ̀. Èmi ni wọ́n sọ pé kọ́kọ́ fọ́tò ọmọ rẹ̀ wá. Nígbà tó ṣépè fún Prince láti títí sí títí. Ó tún jowú ọkọ rẹ̀. Aláyé pòfo, ó kàn gbowó wàlé ayé, òbó tó yẹ kó lọ rọ sìmẹ́ǹtì kan kó wèrè pèsè. Òbó ẹ bó kó bá wọnú òbó ẹ, ọkùnrin ò lè ṣoríire tó máa fi kú tó ọmọ tó torí òbó ẹ jáde gan kò ṣoríire. Tó tí bí òbó ẹ jáde. Jẹ́ǹjẹ́ yòókù dalẹ̀. Ẹ mú ẹkẹrọ kan bí rẹ̀. Ibi bẹ́ẹ̀ ṣe fi kéwé wọdúróòbù gbogbo náà wọ́n á táṣìírí fún wa. Eyín nàchọ, eyín bùnpá, eyín já mi lókun jẹ. Ó ti àwọn olùkọ́ ló fẹ́ risk ẹ̀. Àwọn wo? Ilé kìsà. A ní wọ́n ti di public figure. Tó kó Mohbad jẹ lórí òkú ọmọ kékeré. Mo ti ń bẹ iṣẹ́ ẹ̀ lórí pé ìyá wèrè lórí ẹ̀ dàrú. Wọ́n ti lé bad legacy lórí social media yìí. Ibi tí wọ́n ti dún ọmọ mi, ẹ mú fọ́tò ẹ wá. Ẹ mú fóònù nọ́mbà ọmọ tó ń dún wa nínú wọn tó ṣe ẹ̀ ní fóònù nọ́mbà ẹ̀. Ìbú rẹ̀ rò pé lè gbé mi lórí social media mi. Ọ̀kẹ́ ọ̀gá tó wá jẹ tírénì lọ́dọ̀ wa tá a lé ẹ̀ dànù gbà tó lé tó di pé òun ṣiṣẹ́ káàkiri. Rántí pé social àgbọ̀mọ yẹn lọ́wọ́ ẹ̀ lórí live chat ní nígbà tí Dorcas gbé wá fún interview tí social àgbọ̀mọ yẹn lọ́wọ́ ẹ̀. Ẹyọ kan ṣoṣo Bukola Jésù tọ̀tì. Ewu tún ní Gistlover pé three blood don meet una feel for it. Tó bá dé yẹn bá lóhùn oníṣẹ́ ògùn pọ̀ àkàmọ́ ẹni tí ó gẹ̀wò ní jẹ́ kó gẹ̀wò. Wọ́n tiẹ̀ lè búwọ̀ lórí social media kó sọ̀rọ̀. Pé kò sí social media tó kì í ṣe ṣó fún. Àmì kò sí àwọn personnel tó kì í ṣe, àwọn Nollywood tó kì í bú ṣàkàṣàkàṣàkàṣàkà. Tó bá kọ́ tẹ̀ mo máa ń rí ẹ̀ náà ṣe mo tẹ̀lé. Ta ni wọ́? Ṣé òótọ́ mọ ni? Ó yá, which besh? Ọlọ́run kò dàbí ènìyàn. Olè ìyá olè Búkì olè Búkì ẹlẹ́wọ̀n ọmọ ẹlẹ́wọ̀n mo yọ̀ sọ́n yẹn náà social service ti gbé yẹn náà ẹ gbúrò yẹn mọ́ àlàyé òfò ìkà. Ibi tí mi ṣe onílé kan mi lè ń sọ wípé of course mo máa dọ̀tí ibi iṣẹ́ mi náà onítọ́ta ló ń re ewé òfò kò yé mi àwọn tó ń ra wọn gọ̀ ni. Next. Àbí táwọn náà ń fọmọ ẹ bú ẹ ní tó wà lórí news. Ẹ mú sórí kankan nínú àwọn ọmọ mi. Tó máa gbéyàn sórí Google wọn ń parí. Ẹ gbé sórí àwọn ọmọ mi jáde. Búkì ayé ẹ ti bàjẹ́. This time around wàá ṣòkò. Wàá ṣe kí ni wàá ṣòkò. Lizzy kan ṣe ó ṣe tì ó land sí court èmi. Three lucky people. Olórí Búkì Búkì má lọ wá o. Ìwọ ò lè ṣiṣẹ́ ìdọ̀tí tóró lè ní ọmọ ẹ ló ń gbogbo tẹ́ fi ń gbogbo ṣọ́pì inú ilé ọmọ ń jẹ́ àgbà ní supermarket. Ṣé o lè ṣiṣẹ́ ìdọ̀tí ni? Iṣẹ́ ìdọ̀tí olóbi tí mo ní. Ó lè kí ni wọ́n fò lè ṣe láyé ẹ̀yin ò lè ṣe wá kóra yín jọba yìí kì í sí tó báyàn lórúkọ jẹ́ tó láyé ò lè ní. Bí wọ́n ìyá bá tiẹ̀ jalè ọmọ ẹyọ kan ibi wọ́n ní pé kàkà kí n bí ọ̀kan ṣoṣo ọ̀gá àmì wọ́n ní kàkà kí n bí ẹgbẹ̀rún ọ̀bùn máa bí ọ̀kan ṣoṣo ọ̀gá ayé ẹ̀ bàjẹ́ gbogbo designer designer nǹkan tó wò fi tọ́jú ọmọ kò ní viewers ó fẹ́ fi mí ní viewers ní àjẹsẹ́gbẹ̀yà tó pé mi ò dá bí ṣe máa dún ní kọlù ọmọ táwọn èèyàn máa ń sọ nípa ẹ̀ ní àwọn speaker yòókù dárú yẹn lọ ẹni tí ò ní iṣẹ́ lọ́wọ́ tí ò ní nǹkan kan tí wọ́n ní mọ́tò wọn ní nǹkan kan ní tí ń tọrọ owó Chinese rice dá yẹn lọ yẹn máa gbókù ni pé bí sígan dá lọ àwọn ẹ̀mọ ìlú máa ń dá lọ dá yẹn ló ń kẹ ẹwú súbẹ̀ kí la fẹ́ fi bùkún níṣẹ́ náà ọkọ ò níṣẹ́.
Lórí social media, wọ́n ti ń fún wọn ní Chinese rice. Ó ṣoògùn títí títí aṣọ kan lọ́rùn ẹ̀. Ó ṣoògùn títí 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 tí pimples bojú. Tó mọ̀ pọ́lọ́ ti gbé tó máa pa òun. Ọ̀tọ̀ ní dry throat téèyàn bá ṣe show, after 2 hours ó lè dry throat. Kí ló dé? Ṣókí lọ bí oge ikọ̀ ó ní kọ́ HIV, hepatitis lámì bẹ́ẹ̀ tẹ́ ò lè níwèé UK láyé. Ah, gẹ́gẹ́ tí ìjọ níwèé UK, kódà ó lọ Canada, ó lọ America. How do you feel? Wọ́ọ́ ìwọ tó lẹ́nu ní UK. Ìwọ tó lẹ́nu ní UK, illegal immigrant, màá máa dá Zikoff lọ. Zikoff tó ń dó kiri Nàìjíríà, Zikoff tí bàbá Ìjẹ̀ṣà dó, tí Yẹmi Fábíyì dó, dídó dídó yìí ni ó kú ti forí ọkọ̀ gbà pààrọ̀. Bó ní èyí ṣe lọ́kọ́ nulẹ̀ tán mọ̀ lera wọn kiri, mo fẹ́ dó ẹ gbogbo wa irú yẹn. Bó tiẹ̀ gbọ́ tí wọ́n kọ́ tiẹ̀, ó sọ pé nígbà tó ń ṣiṣẹ́ bàbá Ìjẹ̀ṣà wà lẹ́mìí ìwò ẹ̀fọ́ ìṣẹ̀kan. Wàá sọ pé nígbà tó ń ṣiṣẹ́ bàbá Ìjẹ̀ṣà, ó gbá bàbá Ìjẹ̀ṣà wọn lọ sẹ́wọ̀n. Máa darú tẹ̀lé wọ́n láyìn lè darúkọ ẹ̀ lórí péjì mi. She stink. Ṣe pé wọ́n ṣe ń wọṣọ télọ̀ jẹ John and so ìyẹn. Speaker mi gan gbọ́dọ̀ rẹ̀ lóhùn bó ṣe wà yẹn. Speaker mi gan gbọ́dọ̀ lè dá lóhùn láti bò sí education lónìí mi. Má ga o. Mi yẹn gẹ́ kó ní kọ́ bá ń kó fọ́tò àwọn ọmọ mi ó lọ́wọ́ abẹ́ kó Google tí ẹ sábọ̀ children ó wà lórí Google náà, ó yà wèrè ni. Ẹ mú ẹ̀kẹ́ ẹranko bí rẹ̀ ni alóòní legacy tó dáa. Mo ti fẹ́ fún ẹ lẹ́sì ti pẹ́ pẹ̀lú àwọn Nollywood tó mọ́ bí mo kàn ní kí n pẹ́ pín. Àsìkò tí wá tó báyìí. Màá ṣe lórí IG, màá ṣe lórí. Ìyàbọ̀ yóò rọmọ tọ́. Orí méjèèjì tọ́. Bukky Jesse ò lẹ́nu ọ̀rọ̀. Mercy Aigbe rọmọ tọ́. Esabod rọmọ tọ́. Ọlọ́run fọmọ dààmú mi. Wọn ò dojú tì mí. Wọn ò lọ ẹ̀wọ̀n. Wọn ò mọ ogún bẹ́kẹ̀rẹ̀. Ẹ gbé wá lórí Google. Okay, Google please. Bring it on Google. You can't be a criminal in abroad. Ẹ mọ ọdún títí láti solution ti wà lórí Google ní láti àkàndá. For victory in legal case, court, certain disputes. Talisman court ni. Then protect from black magic. Tó dẹ̀ kó fẹ́ sórí, tó dẹ̀ kó fẹ́ kú. Mọ̀ lájẹ́ ní mi. Kí ló dé? Ṣé àrà ọmọ lajẹ́ tó kàwé lórí Facebook? Báwo ló ṣe fẹ́? Ẹ́ two times. Ìbọn rẹ̀ ṣẹ́rí, ó mọ̀ mọ̀ report page ẹni yẹn. Torí pé ó mọ̀ pọ̀ ọmọ yẹn láṣìírí òun lọ́wọ́. Ìyẹn ọmọ tó wá kọ́ Tọ́pẹ́ Àlàbí, ó mọ̀ mọ̀ report ẹ̀. Ọmọ yìí ò ṣe nǹkan kan fún un. Ṣé owó lẹ fi pè ní tó wá kọrin ni? Gbogbo àwọn tó kórìíra pátá tó ti mọ̀ tẹ́lẹ̀ ló ń report ẹ̀. Bọ̀tí pé fúnra wọn náà mọ̀ fúnra wọn lóògùn ló láàkàn wá. Bukky yẹn wo sàtì ó ní góòlù ẹyọ kan. Ṣé gbogbo mọ̀ pé fake ló máa fi hàn wá ni? Ó wà ní certificate àwọn góòlù tó ń lò. Ó ní àwọn ọ̀gá ẹ̀rìn yìí is somebody tí kò ọmọ òfò, ọmọ ọ̀bànújẹ́. Ọlọ́lọ́mọ kádàrà tọmọ yẹn gbé wálé ayé àmúṣíyàyàn. Ìyá mi máa ń sọ nǹkan kan pé aláboyún ò gbọdọ̀ máa jalè. Ó ń jalè tú oyún ọmọ ẹ ní UK ni. Ó ń shoplift ní Bukky Jesse. Wọ́n ló kórè burúkú bọ́ wọn yẹn. Ó fẹ́ silent gẹ̀ yẹn ni. Mo dẹ̀ mú láti college gẹ̀ yẹn. Ó táṣìírí ẹ̀. Mo ní kí amẹ́bà ó gé tiẹ̀ kí n ti download fún mi kan tẹ̀ ti post. Ó sọ bó ṣe kó bàbá àgbà ṣàlẹ̀. Kókó court candle wa ni. Kí ló lè? Eléyìí ń ṣiṣẹ́ babaláwo, iṣẹ́ talisman tí orí wọn pa síbẹ̀. Kí ló ń jẹ́ ọlọ́pàá? Then òrùka agbára. Èmi ni wọ́n ń dẹ́rù rẹ̀. Ẹ bẹ́ẹ̀ kí ló ń dẹ́rù rẹ̀? Wà á rí fọ́tò ọmọ tó, wà á rí fọ́tò ọmọ tó fẹ́ kọ́. Gbé tàwọn Yẹmí jáde.
Lókè mo tún jẹ́ out in another first class. Ìwọ kò ní dá fún mi. Májòkó ni bí à ń ṣe ni àwọn méjì ni wọ́n ní kí sí obìnrin kankan. Kí ni tí ẹ̀rọ kò kọ́ kọ́ èmi. Ṣé o rò pé ipa ẹnìkan kan lè pè kankan lè mú èmi àtàwọn ẹbí mi àtàwọn olólùfẹ́ mi ṣá? Ọmọ ọdún mo ti ń bá yín fà. Èmi gángan lo oògùn bá bò oògùn. Ayé ẹ fẹ́ bàjẹ́. Kò máa ń pè tẹ̀tẹ̀. Àlọ́ òrì fọ́tò ọmọ ọmọ kó. 10 ni wá báyìí with grandchildren. 10. Ẹyọ kan. Bí bá ṣe ń blog gbé mi lékè ní mọ̀ blog bàbá ẹ̀. Èmi ò mọ̀rọ̀, èmi ò ń ṣẹ́nu kó fọ́rọ̀ bíi tiẹ̀ náà ni. Wọ́n máa bínú àwọn Nollywood. I don't like Nollywood. Ṣé o fẹ́ ṣe tíátà ni? Jẹ́ kán jọ rí jẹ́ kémi àti ẹ fi gbà gbàgbà lọ́ọ̀rì àwọn ohun fẹ́ dádùn. Tó bá sọ kú mo fẹ́ dádùn. Ó rí pé mi máa ń dà lóhùn àbí tí ìbẹ̀rù ní òun sì standard ni. Ìjọ mo ti rí lápàlápà lẹ́ẹ̀kẹ́ mo ní àṣìbọ̀bọ̀ yìí nígbà yìí ní lápàlápà ìmọ̀ abẹ́yìn lọ. Mo fẹ́ fèmí máa ní viewers. Mo fẹ́ fèmí di Lizzy tẹ̀ fi ń ṣe viewers. Èmi ọmọ tí mo ti gbọ́n tí mo ti ṣá pram-pram látọdún. Ló bá wọ́n fi Lizzy ní viewers. Ṣé Lizzy ò fi ìyàbọ̀ rẹ̀ ní viewers àti ẹnu ìṣó? Ṣé èèyàn kọ́ ni Lizzy ń blog tó fi ní viewers? Alẹ́ epo inú ẹ pọ̀ dà. Èmi ti lórúkọ, mi ò lè fi viewers, mi ò lè fi Lizzy wá viewers. Ló wá kọ́ṣẹ́ lábẹ́ tèmi ni Lizzy Anjorin. Ó wá sí abẹ́ ọ̀gá ẹ̀ ní mo jẹ́ níbi iṣẹ́. Ó mọ̀ pé ohun mi gbó ni òṣèwà bẹ́yìn. Kò ní dá fáwọn tó bí yín. Awo kí ló ń jẹ́ ọmọ mi tó wà lórí TikTok, gbogbo ní máa invite. Ọmọ mi ọkùnrin awo tẹ́jú àbí kí ló ń jẹ́? Awo pẹ̀tù bùkì. Èyó wá ṣé o gbọ́n sórí ààrẹ kó tó jọ Joseph Mohbad? Mo máa ń wẹ̀ ńgbà mi máa wò pé tí wọ́n kọ́ ti ṣe pé ayé gẹ̀ẹ́dẹ́ bàjẹ́. Àgàn bùkì. Oníṣòwò wà nílé. Ǹjẹ́ gbọ́ movement yẹn wà nílé? Jẹ́ kárí sàn, jẹ́ kárí tábùrẹ̀. Ẹyọ kọ̀ọ̀kan ni hóróhóró ni. Hóróhóró alájàs. Wàá máa bú gbogbo àwọn èèyàn. Wàá máa bú Ìyábọ̀ kò dá. Ó jáde. Báwo ni wọ́n ṣe rí? Ìwọ tó ò fine, abonú rẹ̀ gan tó gbọ́mọ dání gan ò fine. Ó tó pé òròwó kó jẹ ní Justice for Mohbad. Èmi ló fẹ́ fi kọ́rọ̀ sọ, kò ní dáa fún ìfò ló máa ṣe Bukola Jesse. Bring it on. Mi lè kó mi ìdáhùn yòókù lọ. Àwọn yóò make it trainer. Wọ́n sì at least wọ̀ popular. Bukola Jesse mo ti máa fi dẹ lóhùn, ó popular. Tó máa ma sọ lórí Instagram, ìyá olè, ìyá gbéwìrì, ìyá gbé wọn dẹ́wọ̀n. Popular. Wọ́n ní sẹ́mu Bukola Jesse tó kó bàbá Mohbad jẹ, tó kó bàbá Mohbad jẹ, tọmọ ẹ lọ sẹ́wọ̀n. Kí ló fi mẹ́sà bọ́ọ̀dù ní ìdòkúdò? Olóòlè fi kọ́ọ̀pù mi mu, olóòlè fi kọ́ọ̀pù mi mu mi pé mò ń tọ́ ní kọ́ọ̀pù. Ebi go lè invite ẹ wá sílé mi. Holy family kó wá palẹ̀ góòdì mi mọ́, kó palẹ̀ mọ́. Bí ìtọ́sí ẹ, àlè hòtẹ́ẹ̀lì tí Madison UK gan ò lè wá bẹ́ẹ̀. Kó wá jí mi ní 18 karat cross, ó palẹ̀ mọ́. Kó gbégbé mi lékè kó kún yẹn náà tún gbọ́ bẹ́ẹ̀ dání. Òun yóò ní oṣù ríṣẹ́ bàbá Mohbad ṣe ni. Mi ì nífẹ̀ẹ́ lẹ̀. Kódà wà gbàgbé tó ń jẹ́ wù mí. Ayé ẹ̀ máa bàjẹ́. Asálàkàlàkà. Ta ló fẹ́ gbèjẹ́? Àwọn dà. Spíkà wo ló fẹ́ lò? Spíkà wo ló fẹ́ lò? Ibi ló fẹ́ fi gbókun? Kí ló tẹ̀ ń ṣe àwọn ọmọ Dublin yẹn náà? The richest country in the world. UK is backward. Wọ́n sọ pé kí ló ṣe àwọn tó ń gbé ní Dublin yẹn náà? Ìwọ tó wà ní UK, o ò rí àǹfààní UK jẹ, no British passport. Kí ló dé? Ah, David Infinity ọkọ mi ó tó jẹ́ mẹ́ta. Ní fi bẹ́ẹ̀ dúró sí orí Facebook mọ́. Ẹ rí i pé ibi tí mò ń ná gift mi sí, tí wọ́n máa rí pé wọ́n ń ṣe educative program, because wọ́n máa ń gbé mi wá sókè, pé má dẹ̀ ti gbé mi wá sókè, viewers wọn, mo bá wọn promote page wọn. Educative program mo máa ń wò kiri lórí TikTok nǹkan máa ti mo lè wà báyìí 5 hours. Any negativity mi ìfẹ́ rí. Ẹ rí pé tí máa sọ fún Lizzy náà gan, mi ì ní ṣe pé màá kàn pé Lizzy ò gbádùn, màá kàn ní Lizzy ò gbádùn. Ṣọ́ọ̀bù àti ilé Lizzy kì í ṣọ́ọ̀bù nìkan. Ẹ rí pé ilé rẹ̀ kọ́ ló ti ń ṣe chat. Kẹ́ ẹ lè pọ̀ kí n ta sí Lizzy. Wọ́n ti sílì lé Lizzy pa.
Mi ò ṣe lójú oorun. Tó bá yí àdàbí ló bá yé, àdàbí ló bá yé sọjíjẹ, àdàbí ó rán Dọ̀kásì, wọn máa gbálé lọ́wọ́ wọn, wọn máa kó gbé wọn kúrò ní London. Bó làṣà àdàbí ṣe bá yé wọn jẹ́, wọ́n ti gba ilé mọ́ ní irú. Ẹ rí i pé wọ́n ya nílé tó ń lò ní ìsìn. Ẹ rí bàbá ẹni kó jókòó sínú ilé ẹ̀yìn àti ṣọ́ọ̀bù. Mo dúpẹ́ Jésù. Mo ní, "I will bring you down." He says, "Word. You don't cross my path." Ṣé rí jíjáde tó ń jáde tí people sì kárẹ̀ yẹn, ilé Shakira ló ti ń ṣe chat. Ẹ mọ̀ pé tẹ́mi bá fẹ́ kẹ́ jáde fún mi, máa fẹ́ kẹ́ ẹ pọ̀ kẹ́ lè àbí ẹ ya wèrè ni. I need to expose you, Bukola Jesse. Ó ti ṣògùn kọjá kádàrá. Wọ́n lọ gbẹ́bọ nítorí wa, nítorí àmì tí ṣe justice perfume nítorí àwa. Kò jẹ́ kí babaláwo kó sùn lálẹ́ nítorí àwa. Kúrúkẹrẹ ojúlé aláwo kúrúkẹrẹ. Ibi tó wó dọ̀tí tó ti ń pọ̀ gbogbo avenue fún mi, tó ti ń generate revenue. Yìí ìlú ẹ̀wọ̀n rí gẹ́ mo ti dé lóyìnbó. Èyàn lẹ́wọ̀n campus. Ogun gbogbo yín tẹ̀ bá ti lórí ọkọ lẹ̀ ń tẹ̀lé Lizzy. Ràn wá o, ẹ má wulẹ̀ sáré ká. Wọ́n wá lórí ọkọ, wọn sọ ọkọ dìgbà mọ́ màmá dókò kiri. Single parent àwa tá a jẹ́ ọkọ mi ẹ̀ka mi mo lọ́kọ mo lọ́kọ. Wọ́n dẹ̀ gba lé mi ẹ̀ lọ́wọ́. Wọ́n gba ṣọ́ọ̀bù. Ó wá ń kẹ́ nìkan ní ẹlẹ́sìn. Ṣé ìlọ ṣọ́ọ̀bù ń jẹta òṣèré ṣòwò wa? Ẹ̀ǹkùlé ló ń gbà wọlé. Tí bẹ́ẹ̀ lè fò ti sí ẹ̀. Kí ló dé tí kí ló dé ẹ̀jẹ̀ pé tí n bá ń sọ̀rọ̀, àmọ́ sọ yí pé mo fi help case ẹ̀? Ó ti yá wèrè o. Ìjọba Nàìjíríà gan mọ̀ pé I'm fully láti fún yàn jẹ, mo fáwọn gan jẹ. Mo ní àrò kékeré náà. Ìjọba Nàìjíríà gan gbẹ pípẹ́ tẹ́sán bọ́ọ̀dù ń sọ yóò proof ẹ̀. Àwọn ló ń halẹ̀ mọ́ bó tiẹ̀ máa ń sọ pé ẹnìkan ni ó jìyà sán ni ẹlẹ́lẹ́ni màmá wa fún ẹ. Ó yá wèrè ni. Ṣé mi rẹ́ níbo ní ìlú yìí? Irọ́ olórí burúkú ọmọ bàbá lábúlé ló fẹ́ baṣẹ́ jẹ́, ó jẹ́ wá kọ́ṣẹ́. Mo ti sọ pé gbogbo nǹkan ní ẹ̀ ló máa lọ sí. Lizzy, gbogbo nǹkan ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wàhálà ni. Ìkanra yẹn ló ṣe ń ṣe. Ṣé mo tó ṣẹlẹ̀ ní wípé wọ́n lé ó ń pariwo àdó tó ṣe kiri wípé àdó tó ṣe ló jẹ́ kán sílẹ̀ ló ṣe ń jáde fún léraléra. Ẹ̀gbọ́n tó lóun ò ráyè anybody àfi Ìyábọ̀ Òjó àti Ìfọlá. Ilé ti lọ. Ibo láìkí kóòtù ni wàá fowó rojọ́ kù níṣẹ́, wàá jẹ gbèsè kóòtù. Òrìṣà lèmi, òrìṣà burúkú ẹ ń dìbò lò yóò dìbò lò wàhálà. Next time ẹni tó bá ṣoore fún ẹ Lizzy, òun kò ju ìjà sí. Kó jẹ́ ìṣàdàbí yẹn Lizzy, tó bá ta gbogbo nǹkan ní ẹ̀tàn, a ṣẹ̀ṣẹ̀ máa lọ tàwọ̀ gangan ní gàǹkàrà, a máa tẹ̀ sẹ́wọ̀n inú ẹ̀wọ̀n gangan sẹ́wọ̀n. Kò ní bí ẹ gbogbo yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan ilẹ̀ ń dẹ́rù pa Káyọ̀dé. Mo wà nílùú ìbò ń sọ pé nìkan ni ó jìyà ní Nàìjíríà. Ẹ sọ fáráyè torí mo yẹnu lọ́wọ́ èèyàn láti sọ̀rọ̀. Ṣé wọn mọ̀ pẹ́lú mi ni ó jìyà mi nígbà tí mo ń ṣiṣẹ́ fún ọ? Ṣé wọn mọ̀ mi? Nígbà mọ̀ pé tó yìn, ṣé wọn mọ̀ ni? Ṣé ilé ẹjọ́ ò ní bí pé bóòlù ṣe mẹ́sà bọ́ọ̀dù náà? Ẹ ní jọ ṣoríire lápá. Lizzy ti kanlẹ̀. Wọ́n ti sí lílé rẹ̀, wọ́n ti gba ilé ẹ̀. Court case tó nípọ̀ gan. Court case tó nípọ̀ gan. Ẹni kó lọ ṣe show ní ṣọ́ọ̀bù ẹ̀ lójúmọmọ lẹ́ni, wọn bí aláyẹ ẹ̀ kò wọlé. Mo lè ń sọ fún ẹ, mo ní máa wà fún mi, I will bring you down. Tẹ bá mọ àwọn màlẹ́kà tó ní pàtàkì tó ń bá mi ṣiṣẹ́ ni ẹni máa ta sí mi. Èmi Lizzy, ilé agbára mo wà ẹ̀ náà ìwọ. Àwọn wí tán gbogbo oníṣèbí mi náà máa ń lo igi àṣẹ, mo máa ń lo black candle. Wọn tí bí ìyá aláyẹ rẹ tí mo ti máa ń ṣe ìṣòro bẹ̀rẹ̀ grandi. Tí a máa ń dárúkọ èèyàn nínú ìṣòro wa kò ní yẹ aláyẹ rẹ. Mo máa ń kó gbogbo yín pọ̀ ní ẹni rí bá ti ṣe ẹ̀rìn lọ́nà ìgbà. Ẹ sọ bọ́ ẹ jẹ́ tètè rẹ́ dàǹtẹ́ ọ̀rẹ́ mi tó ti ń sá lọ nù, mo tún ń lọ, ẹyẹ tó ń fò. Ìwà mú pléènì ẹ̀kọ́ mọ̀ pé mo máa ń ṣe chat mú plane. Kò ní yẹ aláyà rẹ. Gbogbo ẹ̀yin òkùnkùn tẹ̀lé ẹ̀yin òkùnkùn, èèyàn aláyé bàjẹ́, ẹni tá a dá lókòwò gan kò sóríire, ẹni tá a dá lókòwò kò sóríire. Àwọn ológo 20. Bukky Jesse ọmọ gúnyàn mi kéré. Wíìsì oníṣìgìdì tó ń pè ikú ìjìjì ní òpó oníṣìgìdì.
Oníṣìgìdì apàtẹ́mọ́ta. Mi ní fún ní mi fẹ́ fún ní relevance ni. Kọ́ńtà ni mo bá jà kan ní ọmọ. Bukky public ṣe sọ ní public figure ní ó nígbà tó lọ gba Nigerian passport, ó ní wọ́n á ń béèrè biography. Ó tiẹ̀ ní biography àbí kí ló tiẹ̀ biography ló pè nítorí he said the autograph. Ó ní wọ́n ní kó máa sign sínú paper báyìí. Mo wọ́n ẹ̀. Yes, I won't listen. You don't come for me. Get because I asked you to stop fighting. Kó tó gbálùjù jáde. I warned you. Mo ní I will bring you down. Mi ò lè sí Nàìjíríà, mi ìṣogun. Èmi ó mọ màlẹ́kà tó ń bá mi ṣe ṣá. Ta ló kọjú sí mi tí ń disappear? Wọ́n máa ń fẹ́ yìnrìn lọ ni. Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn arónípín. Èèyàn ìbá dàbí Ọlọ́run. Ẹ̀yin lè pè ń jáde lè jáde. Ẹ̀yin lógo Nàìjíríà green passport. Ṣé mọ̀ pé pálí tó gbé yín lọ Nàìjíríà láti ìlú tẹ̀ǹgó ó yẹ kó gbé yín lọ Amẹ́ríkà, wọn ò bí aláya yín rè. Wọ́n lè ṣe fẹ́ júwe bá kàkàntì yín. Tí bá ní mo retire no fracas, ó kì í ṣe bíi tiẹ̀ kọ́. Ah! Legacy ẹ̀ ò dáa. Ẹ sábọ̀dọ̀ ọ̀rá gùntàn. Ó rí ṣèpò orí ẹ̀ ni. Bíi tọ̀bọ̀. Ìwọ nìkan èbú kárẹ̀ bí oko etílé. Èbú ó kárẹ̀ bí oko etílé. Àlébù kárẹ̀ kan. Láti irun orí ẹ̀ débi ọmọ tó bí. Ó fo ní jòsí ó ṣe. Ẹjọ́ ìjọ kò yẹn papọ̀ ni. Jòsí gbọ́dọ̀ jáde kó sọ èyí tó kó jẹ kí n tó fi jòsí lẹ̀. Jòsí gbọ́dọ̀ jáde bí ẹ ṣe ń ṣe wáńkì wáńkì. I got nothing to lose, ọmọ tá àgbàlagbà lẹ́mi. Wọ́n bá jẹ́ pè mí pé mọ́gàjì ewé bá pè mí pé òṣèṣe òun bá lọ. Ikú òjijì ló kù. Tí ó yẹ kó lọ parẹ́ ẹni Bùkọ́lá Jesse. Ó ò ní dùnú. Àtàwọn olórí burúkú tó ń tẹ̀lé ò ní ìdùnnú. Má fi kanra ẹ̀rọ mọ́tọ́. Má fi kan. Ẹni tó bá fẹ́ jà fẹ́ nípa gbójú jáde náà àwọn followers. Ṣé bá dá wọn máa lé wọn bí? We throw them away. We know them. We chase them away. I chase them away. Àwọn dà, àwọn dà. Ajẹ́kùnrin náà gbogbo yín. Lizzy gan mi ìbá ṣe fracas, ẹni kí n ṣe pé fún tó kàn sọ pé kán filẹ̀ parí òyà. Máa bẹ́ẹ̀ ṣe Bùkọ́lá Jesse. Nípa tàwọn ọmọ mi gbọ́dọ̀ gbé evidence jáde. Èmi sì máa fi hàn wọ́n lórí gbé ẹ TikTok ṣẹ́rí. Ọmọ tí ń kú níjọ sínú ìwọ tó yẹ kó ti fi ìdákẹ́jẹ́jẹ́ kó tó ju ohun lójú kókó ló wálé ayé asán. Ilé òkọ, ilé òòrà, mọ́tò gidi ò ní, aṣọ gidi ò ní. Ẹ nígbà máa gízìn ni I'm very neat lówó Mohbad. Iṣẹ́ wo ló ń ṣe? Wọ́n ti sáàkì. Kí lè léèrè? I remember vividly just like yesterday when Mama said not, yeah, when I told Lizzy not to join. Gbogbo tó ṣiṣẹ́ fún wọn ti ṣe é. Ó ní cases tó pọ̀ gan. Kì í ṣe cases àwọn tọ̀dọ̀ mi àbí ó ní cases tó pọ̀ gan. Ó ní cases àwọn Nollywood. Ó wàá sọ fún wa pé Fúnkẹ́ Akíndélé gan sùn ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ni sọ. Ìfisọ́kọ́dọ̀ mi ló ti ń gbọ́ information. Fúnkẹ́ gan sùn ẹ̀. Ó display fọ́tò àwọn ọmọ ẹ̀. Ìmọ̀ tó wá ń fìkanra mọ́ Fọlá. Pìtìpìtì ayé sáà ní kò mọ́jà ṣàṣẹlẹ̀. Ó tí ì rí nǹkan kan. Ó kó máa sọ gbogbo àmúlò ó tí ì rí nǹkan kan. Eyín ikú, don't divert us. You must find justice for Mohbad. Irọ́ mi gan mo fẹ́ divert ẹ̀. O lè kò rówó justice gbà mọ́, o lè olórí burúkú olóṣì. Èyí ìwé kó kà. Àmọ́ wọn tó ń ra pàǹtí lọ́wọ́ rẹ̀, pàǹtí yẹn ló ń ra lé ní abroad. Kí lè má lọ kàn ní láti rà pé. Ṣé n tàgádàgodo tó fi mọ́ mi mọ́lẹ̀? Ṣé n tà fún?
Kí n bẹ ṣe talisman yìí. Àwọn alligator mo fi dì í. Mi ti di ẹbọra tí ò ṣe é mọ́. Mo lè mi lágbágbára ilé ayé lọ́wọ́ pàgì àwùjọ yóò lágbára. Bàbá ń gbẹ́jọ́ àwọn ọmọ rẹ̀ fún babaláwo kọ́. Bàbá kúndùn kùdú kúndùn ni. Orí kí babaláwo kan ṣàlẹ́yìn mi mo ṣe máa orí káwọn àjẹ́ kan bí mo ti ń ṣàlẹ́yìn mi. Aláyé bàjẹ́ mo òfò ó máa parẹ́ ẹ̀sọ́ tó máa pokùn so. Abẹ́rẹ́ bọ́bù tí mo gbé jáde lẹ́nu jẹ́ mẹ́ta tẹ́ rí mi, ó ti tán. Ó ti tán. Tí mo ṣe ní bọ́bù mi ṣẹ́ẹ̀dì. Tí mo fi ń ṣe ní àná ẹ̀rọ gbà tí mo lọ gbé ní step last month. Ó ti tán. Ẹ jẹ́ òyìnbó lẹ́sàbọ̀dì. Iṣẹ́ wo ló ń ṣe? Olórí burúkú. Ọmọ ẹ̀wò sórí ilé ayé. Ẹ̀wò gíríìnì, ẹ̀wò bẹ̀dúrúmù, ọlọ́dà mi dàbí òjẹ́ ìlì. Ọkùnrin wo ló fẹ́ wá dùn? Àwọn olùfọ́sì fún. Bàbá ẹ̀rí bí tí mo ti ra bẹ́ẹ̀dì ní Costco Mascoma. Àwọn ní kí ló tún jẹ́ Costco Macoma? Olórí burúkú àwọn ilé àwọn set of elite sá. I'm the CEO of my company. I wake up anytime I like. I work for myself. I pay tax. Lórí burúkú. Ṣé irú ẹ̀gẹ́ kò mọ̀ báwọn? Ṣọ́ra henceforth wá ti wá fẹ́ ní Nollywood. Bukola olórí burúkú, ìyó olè, Bukky olè, Bukky ẹlẹ́wọ̀n, ọmọ ẹlẹ́wọ̀n. Anytime tó bá ti wá fáwọn Nollywood, màmá jáde tiẹ̀. Enough is enough. Ṣé mo fẹ́ ní long mo rí ẹ̀mí ìsọ̀kan sọ̀rọ̀ ni. Mo fẹ́ jáde, but mo rí pé tí o bá ti ń jáde, màmá gbé fọ́tò ọmọ wọn, màmá gbé sẹ́gbẹ̀gbẹ̀ mi lékè. Ìwọ tí ní oògùn lórí Google kò lọ gbé àwọn ọmọ mi wá ìlú òyìnbó wọn, gbogbo wọn mo gbé wọn sí yá, gbé kíní wọn wá, lọ Google orúkọ wọn, lọ Google orúkọ àwọn ọmọ mi, gbogbo ilẹ̀ morúkọ bàbá wọn, ẹ lọ Google ẹ. Mo tó àwọn ọmọ tèmi tí wọ́n bá jẹ́ bùkátà fún mi, mi lè máa travel every week kí n fi ticket títí week yìí mi tún ti business class ní business class dẹ́ bẹ̀rẹ̀ láti €3,000, the economy is only 600. Ìwọ tún ní tẹ. Mommy, please do more sales after you come back from vacation. I want to order more adodun mẹ́ta, all purpose méjì. Ẹ pẹ̀ tọpẹ̀. Kí ló dé? Mommy, do more adodun. Kí ló dé? Ẹ ti ṣàánú ajé. Búkì, ayé ẹ ti bàjẹ́. Kàrà tó ṣòro. Ó lè gé wọn ọmọ tó fi kú. Ẹbí wọn kì í gẹ wọn ọmọ lágbólé ní ewé gbọ́. Gbogbo èèyàn ó tiẹ̀ búyàn adigbọnú kù oníwárapá. Ẹ̀rí àbúrò ẹ̀ náà ni imú yẹn wá rẹ́ mọ́lẹ̀ bí imú ìjàpá ní òtí ẹ̀ ní nọ́ọ̀sì rárá tójú wá wẹ́rẹ́ àwọn ọ̀bọ̀n gbọ́ bọ̀ ọ̀pọ̀n. Ah, childhood friend mi kì í ṣe France ni mo lọ fẹ́ fi ticket ayé ẹ̀ bàjẹ́. Ìjọba dé Nàìjíríà bá wọn á pín ẹsẹ̀ wẹ́wẹ́ bíi màálù ni. Kò sílùú tó lè lọ, Turkey gan ò lè lọ. Ẹni òfò. Mo ní mò ń travel, jẹ́ kí n fi hàn. Torí mi fẹ́ bá yá ní Lagos lọ, mo fẹ́ délé mi ní Istanbul, Istanbul, sorry, kí ló ń wẹ̀ business class. I'm traveling Wednesday. Ó wá lè try ẹ̀. If not so, Aer Lingus mo bá lọ ká ní ilé mi ní Izmir mo ń lọ. Aer Lingus special seat náà kàn máa ní. Turkish Airlines ó máa ní business class only. Ó ṣàlẹ̀ 21st of May, ó tún ti lọ nìyẹn. Ayé ẹ̀ bàjẹ́ Bùkọ́lá Jésù ò lè jẹun mọ́. Àwa ṣiṣẹ́ ọmọ. Ìjọ tó bá tún ti wá fún Nollywood sẹ́. Mo wíra bí ìwéré. Kí gbogbo yín máa wọ̀ pé mọ́mí ó tún ti jáde fún Mercy, ó ti jáde fẹ́lẹ̀, kíní kan kankan wọ́n ní òfin ilẹ̀. Òsùn ẹ̀ ò tí òsùn ẹ̀ ti wá. Ìjọ bá tún jáde fún ẹni Nollywood. Máa báyẹ̀ ẹ̀, máa fẹ́ ẹ̀ lákàlàkà. Nóòtì yẹpẹ tí ń pọ̀ ní ìsìn, lẹ́ máa fi sọ pé ẹ fẹ́ kú. Wọn náà sì ti wọlé kọ́kọ́ fílẹ̀ gbà kan gbà tó wọ̀. Tọwọ́ sábà bẹ tó fi síwájú dashboard mọ́tò tó ní kọ́ máa béèrè fẹ́ lọ parí. Wálé wàá parí this time. Wàá mọ̀ pé ó mọ̀ ọ̀rọ̀ sọ. Wàá mọ̀ pé ara bínú wọn ṣe. Fat máa àṣírí ẹ̀ máa tó fáyà lé.
Àwọn olóńra tó ń bóyá tí wọ́n bá rà gbọ́, bóyá ayé wa tọmọ rẹ̀ kó má máa wá spiritual ọ̀fẹ́. Olórí burúkú olè, ó sọmọdé wèrè sí gbòòrò Manchester. Àbúrò ẹ̀ náà tó ajẹ́ nìyí o, ẹ̀gbọ́n àtàbúrò ẹyọ kọ̀ọ̀kan tẹ́ ẹ bí ẹ̀dẹ̀ torí burúkú ẹ̀ kò fọ́ ẹyọ kọ̀ọ̀kan yìí. Ẹ bá mi wá orúkọ, ṣé pé wọ́n tètè táṣìírí pọ̀ mi wá lẹ̀ wọ́n, orúkọ ọmọ àbúrò ẹ̀ pẹ̀lú orúkọ bàbá ẹ̀, ẹ jẹ́ àgúgù ẹ̀, ìyẹn náà wà lẹ̀ wọ́n, ìyẹn náà wà lẹ̀ wọ́n. Èmi wà níbí látọ̀sán àná, mo sì ń ṣiṣẹ́ lẹ. Olórí burúkú wà ìṣá ọ̀ràgùn tán. Ìbásíkò Mohbad ló ṣe yín, ìbásíkò Mohbad ló ṣe yín. Ìtàn ni ẹ̀rọ kí yìí ìwọ lọ́dà ló dàbí kò ṣe ní dàbí òtẹ́. Ó lè òun iye tán ra gọ tó ṣiṣẹ́ owó náà, ṣe ṣiṣẹ́ owó ni yẹ ká wo payslip ẹ̀ bí wọ́n ti sáàkẹ́. Èyí wọ́n lọ lè pọ̀ ni mo wà ní fi scissors gé ní òfò yóò kó pàǹdà sí gbogbo ara. Àwọn ìdíjì di mọ̀látò mọ̀látò this is the kíní kan yìí nìkan lè ṣe kí n tún kó gbogbo àwọn certificate gold mi máa tún kọ yìí tó bá fẹ́ ilé tìṣú mo lè fọwọ́ Sunday chat. Ìyẹn ní ìbànújẹ́. Ẹ wá bá ní òun ò ní boyfriend, kò sẹ́ tí yóò kọnu sí ẹ ní Manchester. Ibo wá boyfriend dọ́dọ̀ òun kọ́ àmì torí kò bẹ wá boyfriend ní Ghana. Kò ní dáa fún òkú ìbí ẹ lọ́rùn lórí burúkú. Bàbá ẹ̀ gan òní lẹ́gìsì, bàbá ẹ̀ ló bá ṣẹlẹ̀ jẹ́ lónìí. Ìbò yẹ kó máa pọ̀ lọ́rùn Jésè ni wọ́n ti pọ̀ lọ́rùn Genesis ni òun gbọ́n ṣọ́ọ̀ṣì ẹ̀fọn ti tó yẹ wọ́n pọ̀ lọ́rùn Jésè. Yeah, three lucky people. Tẹ́ bá mú chestnut yẹn, bí mo ṣe ń sọ fún yín lọ, tẹ́ bá drill ẹ̀ fún ẹni tó bá ní court case, it's just like court favour me, lórí ẹ máa di sọ́wọ́ wọ court ni ọ̀kẹ́ fi sápò. Tẹ́ bá ti parí iṣẹ́ yẹn, ẹ mọ̀ tán pé ní sage mi mọ̀ ní Yorùbá, ẹ má bí mi. Ah, Gbọ́njúbọ́lá bolo wà láti jọ́ yìí? Ah, má fi mí lẹ̀, Gbọ́njúbọ́lá Rónkẹ́ náà, má fi mí sílẹ̀. Balógun, ah, Balógun rà fún mọ̀ bá wa ṣeré lálẹ́ gan. Ẹ tí sùn Dubai ni. Balógun wa máa gbọ́ márùgbó ta kéde ó yá búkì tí ẹ kọ́kọ́ sọwọ́ ẹ̀ tó débi báyìí torí torí máa yẹn ìmọ̀kùmọ̀ ṣèbí yẹn ń gbálẹ̀ mọ́ àkókò ni àjàṣe àwọn olóko àjàṣe ọmọ ọ̀dọ̀ nìyẹn ń ṣe lé. Ah, mi ìfàgàdàgodo sínú envelope yẹn. Shit, ṣé mi ti waste envelope yẹn báyìí? Yóò lè ṣí, ó fẹ́ ń gbàgbé àfọ̀ṣẹ, ó fẹ́ ń gbàgbé. À ń rí gbogbo ẹ̀mọ́lẹ̀ ní jẹ́ fi hàn ẹ lè sì máa lọ wúwo. Àlọ́ lọ́n fi ó fi bẹ̀rẹ̀ gáǹdì ìyá mi, ó fi kẹ́ mi. Ọlọ́run fi bẹ̀rẹ̀ gáǹdì ìyá mi kẹ́ nǹkan lè mọ́wọ́ bẹ̀rẹ̀ gáǹdì kí n máa mú. Ó jẹ́ fi awọ ejò sí because a máa ń lò fún court case pé ṣe pé igbó kì í di títí tí kíjọba kọjá. Tó o lè rí ìwé ìgbó lóko ayọ̀kẹ́ ẹ mọ̀ ń gbé ìbòrùn ṣé ìyẹn tàbí lẹ́pọ̀ ó lè sùn, ó lè má bá yẹ ẹ̀jẹ̀ sọ̀rọ̀ lógun òní lójú ọ̀run. Màá tún wò, màá tún pòkú Mohbad, wọn máa nà ẹ́ kiri. Màá tún ṣe kí ni, màá pè òkú Mohbad, mo máa lé kiri. Àfi tó bá kú kí n tó fi ẹ́ lẹ̀, o gbọ́dọ̀ pokùnso. Ó ti ṣe tẹ́nìkan ò ṣe rí. Ẹ wà máa fàwọn èèyàn gbowó bẹ́ẹ̀ ṣe fi bàbá Ìjẹ̀ṣà fẹ́ ran lẹ́wọ̀n nìyẹn. Tẹ́ ẹ gba lọ́ọ̀yà gidi fún tẹ́kọ̀ ló ń dókòwò wèrè kiri. Àwọn set of idiots. Ibi plastic ló pè a máa ń rà ní èsì tó ń dọ́gbìn. Ejò abẹ́rẹ́ á lọ tí case bá wà complicated, wàhálà yóò lọ. A máa ń lò fún iṣẹ́ border náà, níbi bóyá immigration border or abẹ́rẹ́ á lọ kọ́nà òkun tó di. Ẹ rí i pé gold ring yẹn mọ̀gbà tí mo sókè sínú àwọn òrùka wa, mo ṣe yọ lẹ́dẹ̀ pé kíní dúdú yẹn ṣì wà lára ẹ̀. Mo bá dókè, mo ṣe máa fi blade sin kíní kí n lè kẹ́jọ yẹn kó lè kàn. Ó mo tún jẹ́ envelope yẹn. Ejò lọ bá mi ṣán búkú ìgbésẹ̀ gẹ́. Òun ṣòro rẹ̀.
Rò pé ètò máa ń ṣe gbé mi. Wàá jẹ sánmọ́ báyìí at this time around. Ìwọ tó wọn fẹ́ nílùú tó ń darin. Olùsèjì gẹ̀ǹbẹ̀ envelope yìí. Wíìrì. Wíìrì abímọ mọ́wò. Wíìrì abímọ mọ́wò. Òbí kan kò yanjú jẹrẹjẹrẹ, àbúrò bí kan kò yanjú. Ó lè ojú ọmọ bàbá Mohbad ó jì. Olórí burúkú olùsì àfòkú gba kíṣìnì. Bó ṣe gbowó ńgbà tí Genesis náà nìyí. Ó mú òfò ọmọ ọ̀bànújẹ́. Ìjọ tó máa tún béèrè ẹni Nollywood tó wá wá fún, ó máa jókòó tọrọ ẹ̀. Ìjọba arajà pé lè rí fóònù náà ní tí kàrà rẹ̀ wọ́n máa lè very lazy thief. Mo bá mo ti ṣe tọ́jú máa ka káàdì èèyàn mẹ́ta péré mo máa kà fún. Tí n bá ti pick, meditate béèrè tó o bá fẹ́ meditate sínú. Ó yẹ kí n gbórúkọ yìí náà kan síbi kí n lè léèkì sí. Sórí ṣòkun belly button dance. Ewé ọdún tó ṣe jù bẹ́ẹ̀ lọ bí ìbẹ̀ kó lè tí wọ́n ń jà lórí social media kò dáa fún ẹ. Bó ṣe bá yẹ bàbá ń búrẹ́dì Manchester jẹ náà àgbé sórí yẹn náà bọ̀. Tó rán lọ sẹ́wọ̀n. Ìyẹn ń dún ẹjọ́ tó mú ìyàwó ẹ̀ wọlé kọ́ lọ pé immigration fún. Àkọ́bí ìyá ètò gbógun tì tó wà Manchester ti ní shop. Ó ní grocery shop àkọ́bí ìyá tó gbógun tì. Wọ́n ti fún mi níṣẹ́ yẹn nígbà yẹn nìkan ṣe ni màá wá ṣe ní ìsìn. Àkọ́bí ìyá tó lórúkọ ẹ̀ lọ́lé babaláwo ní Manchester tó wà yẹn. Ó ti ní shop. Ayé ayé ẹ̀ ń fi lójú mọ́. Mama, you are very
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Alpha, ṣe gbádùn program yẹn? Ó mú yes. Ṣe ti rẹ́ kọ̀ọ̀kan bẹ̀? Ṣe ti learn one or two things níbẹ̀? Àbẹ́ learn rárá? Ẹ̀yin kọ̀ rẹ́rìn ni. Mo tẹ̀ trust mi láwọn olórí burúkú lórí page mi láwọn fans burúkú. Mo mọ̀ pé ẹ máa learn, mo mọ̀ pé ẹ máa learn, ẹ máa learn, ẹ máa learn. Báyé ṣe rí nìyẹn. Now, ká wá padà sórí business. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra lace tó ti rán ready to wear, ẹ fẹ́ ra àǹkárá ready to wear, ẹ fẹ́ ra àdìrẹ ready to wear tó fine, tó wà padà dà, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ gbádùn mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ fẹ́ ra àdìrẹ tó fine, ẹ fẹ́ ra àǹkárá, ẹ fẹ́ ra àwọn three quarter. Àsìkò summer là ń lọ yìí. Àwọn aṣọ tẹ máa fi rock summer, àwọn aṣọ tẹ máa wọ̀ fún ilé yá, ẹ jọ̀ọ́, patronize mi o. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín o. Ṣé kí n máa display aṣọ fún yín láwọn aṣọ tó mú yes? Ah, space yìí kéré. Bọ́jà ṣe ń pọ̀ ní bíbá ìhà sí. I don't know what to do. Ó ti yá, ó kọjá bẹ́ẹ̀. Kódà mo ti dẹ́ni fẹ́ máa sun lẹ́lẹ̀ báyìí. Ẹ̀yin náà kọ́ ẹsẹ̀ ọkọ̀ wo skirt and blouse yìí. Ẹ wo skirt and blouse yìí. Ṣé ẹ máa wọ ilé lọ sí ilé ọdún? Àbẹ́ ẹ máa wọ́ lọ fi bá àwọn ọ̀rẹ́ yín tó jẹ́ Muslim, ẹ̀yin tẹ́ wà ní diaspora, àwọn ọ̀rẹ́ yín tó jẹ́ Muslim, ṣé ẹ máa wọ eléyìí sí lọ fi bá wọn jẹ ẹran ọdún? Wọn á lẹ̀ wọṣọ. Ẹ̀yin náà ẹ wo designer ọrùn ẹ̀, ẹ wò ó, very beautiful àdìrẹ. Wọ́n dẹ̀ stone ẹ̀ ni. Ẹ wọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ bá mi pín ètò yìí. Òun ni, ẹ wọ́wọ́ ẹ̀, ọwọ́ ẹ̀ ni. Ẹ wo bó ṣe fine, ẹ wo bó ṣe mú yes. Ẹ wo ìsàlẹ̀, skirt and blouse lélẹ́yìí o. Design tó wà lókè lọ́rùn àtàpá ló wà nísàlẹ̀. Òun ni, òun ni. Inú ẹ̀ ni mo show fún yìí. Ṣe ti rí pàdé rẹ̀ ńlá ni? So mo láwọn aṣọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mi ò kí mọ tó yẹ kí n display. Mo máa wá confused because màá kàn tún gbogbo ẹ̀, máa display ẹ̀. At the end of it, tí bá ṣe ń ṣe program tó, máa tún bẹ̀rẹ̀ sí ní ká wọn. Meanwhile, táwọn customer bá tún pè, màá tún tú gbogbo ẹ̀.
Àtútù fún wọn tó máa fi select. So ẹ pè mí, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ tó dáa, tó fine, ìbàjẹ́ gown lẹ́fẹ̀ẹ́, ìbàjẹ́ kaftan, ìbàjẹ́ jẹ́ skirt and blouse náà ni, ìbàjẹ́ ṣòkòtò àtẹ̀wù. Iléyá ti dé, ẹ̀yin ìyá mi, ẹ̀ ní wo àkísà kẹ́yìn aṣọ, ẹ̀ ní báwọn ṣe orí burúkú láyé yín. Ogun ayé ò ní jà yín, ibi ò ní wọlé tọ̀ yín, ẹ̀ ní báwọn fa wèrè lọ́yàn, ẹ̀ ní báwọn ṣe kí ni mo pè, ẹ̀ ní báwọn fa wèrè lọ́yàn. Aburú ayé kò ní jẹ́ titi yín. Ìkẹ́ àti ìgẹ̀, ọlá ọlà Ọlọ́run yóò mọ jẹ́ ti gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rí Lady K tínú yín dùn, ayọ̀ yóò ní dìbànújẹ́ lórí ọ̀rọ̀ ọmọ yín. Ẹ̀yin tẹ́lẹ̀ tún rí mi náà nídàkejì tínú yín ń bàjẹ́, Ọlọ́run á bá mi fún yín lómi sùúrù mu, ẹ̀ ní rí bànújẹ́ láyé yín. Bẹ́ẹ̀ wá ṣe ń bẹ lọ́kẹ́ má rí bànújẹ́, ẹ̀ ní rèmi náà bànújẹ́. Ẹ wá bá mi raṣọ. Mo láwọn àdìrẹ tó fine lóríṣiríṣi. Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé? Aṣọ ló kún bíbá. Kódà àwọn kan tún wà lọ́wọ́ ẹ̀yìn bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ báyìí ta tó sí òun ní eléyìí báyìí sí gown ni, gown lélẹ̀. Ẹ wò sàlẹ̀, basket náà tún lélẹ̀ náà. Ẹ wo design tó wà nísàlẹ̀ bó ṣe fine. Ah, mo ní àwọn aṣọ ń bí ẹjọ́ tẹ́gọ́ ní ẹ̀ ẹ jẹ́ kọ́ tiẹ̀ dànù. So ẹ wá ra aṣọ. Aṣọ ni very beautiful, very beautiful, ó fine, ó bú yes. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ̀yin tẹ́ bá ní one or two challenges tẹ́ ẹ̀ face, ilé ayé yìí, ilé ayé ogun ni. Ṣé bẹ́yìn náà rí báyìí bá ṣe ń kẹ́kọ̀ọ́ lọ́tún lọ́sì, ẹ rí bá ṣe ń kẹ́kọ̀ọ́ lọ́tún lọ́sì, kọ́ lọ́ má jẹ́ kógun ayé gbé wa mì. Ẹ wá raṣọ o, ẹ wá ra spiritual items, ọṣẹ àtúndì, ọṣẹ àánú, ọṣẹ awẹ́bíwẹ́ èpè, ọṣẹ ìyọ́nú àwọn àgbà. Èèyàn tó bá máa ń forí kó aláǹtakùn, ó ń ṣẹlẹ̀ sí so many people ń lo òyìnbó o, lọ́kàn máa dédé máa rìn lọ́sí tí wọ́n dẹ̀ rí pé àwọn fojú kó nǹkan kọ́ lọ́ máa mú wa. Kì í ṣe lásán, kì í ṣe lásán. Gbogbo ẹ̀yin tẹ́ bá fèsì irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí o, kí n send nǹkan tẹ́ máa lò tí ogun yẹn máa ṣẹ́ tẹ̀ ní gbúrẹ́ mọ́ ní orúkọ tí bàbá, tọmọ, tí ẹ̀mí mímọ́, tí ogun yẹn máa ṣẹ́ láṣẹ wọlé. Ẹ pè mí kí n send ẹ̀ sí yín. Àwọn spiritual items tó mú yes, tó tẹ́ bá ń gbọ́ confam ajẹ́bídán. Ẹ má bínú, mò ń to ọjà yìí ni ó wà. Òun ní àwọn iṣẹ́ ní sample ni mo fa àwọn eléyìí ṣe. Àwọn tí mo kó sí carton, they are just sample sample. Mo kàn wá fáwọn eléyìí ṣe kí ẹ ṣe gbogbo àwọn product ọṣẹ ìṣẹ́gun tí mo ní ló wà ń bí báyìí, because ogun pọ̀ lóríṣiríṣi. So a ní ọṣẹ àrẹ̀bẹ̀ àwọn àgbà, a ní títa rọ́ọ̀bì, a ní ti back to sender, àgbélépọ̀tà, wẹ̀gún wẹ èpè. Ẹlòmíì èpè lọ́kàn máa ń gbéṣẹ́ ṣẹ̀dẹ̀ èpè tẹ́ wo yìí, ó máa ń jà o. Kọ́lọ́ má jẹ́ képè mú wa. Wẹ̀gún wẹ èpè ó wà available. Àwúre owó, cool money, ó wà available àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tẹ́ bá ti fẹ́, gbogbo wọn la ní bíbà. Òróró àánú wà, òróró ìṣẹ́gun wà, lọ́fíńdà kò gbẹ́yìn, lọ́fíńdà back to sender, ọ̀nà ńlá, Miss Paris àti bẹ́ẹ̀ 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 lọ. Àti ní Miss Paris ńlá, Miss Paris ńlá ti wà, Miss Paris ńlá ti wà, ńlá ti wà, medium ti wà, kì í ṣe kékeré nìkan la ní mọ́ǹsìn. So ẹ pè mí kẹ́ wá bá mi rajà o. Àdúrà gbogbo wa máa gbà ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ bá ṣe ń lo àwọn iṣẹ́ yẹn ní agbára tọ́lọ́, ogun ayé yẹn á ṣẹ́. Gbogbo ohun tẹ́ ẹ̀ ti torí ẹ̀ ń lò ó, yálà owó lẹ̀ ń wá ní, owó àwọlé tọ̀ yìí, rí àwọlé tọ̀ yìí, àánú àwọlé tọ̀ yìí. Gbogbo ẹ̀yin mummy, daddy tẹ́ ẹ̀ wọ́kọ, tẹ́ ẹ̀ wọ́n lùrànlọ́wọ́, ẹ contact mi. Àdúrà ló ń gbàgbára pé ẹ̀ bá tèèyàn jẹ́ o. Ọlọ́run ò kọ́ àjò kéèyàn bá tèèyàn jẹ́ ni ò dáa, ṣùgbọ́n tó bá yẹ pé ẹ̀ sì ń ṣe nǹkan sí ara yín ni, ẹ̀ sì ń ṣiṣẹ́ pé kí nǹkan kó rí bẹ́ẹ̀ ṣe fẹ́, Ọlọ́run ò kọ́ o. Ọlọ́run ò kájọ. Ọlọ́run gan jẹ́ kó yé wa pé búburú ni gbogbo ọjọ́ o. Ayé kún fún ìkà, ó kún fún inú bí ni, ó kún fún ìwà ibi. Kẹlẹ́dùmarè kó ṣàánú wa nínú ayé ni. So èyí tẹ́ bá ti fẹ́ nínú àwọn product wọ̀nyẹn, ẹ̀yẹn pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. WhatsApp number mi òun nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ brain tonic ni, tẹ́ bá léèyàn lákàtà yẹn, ọmọ tó bá lọ school tó brain ẹ̀ bá dull ẹ, àbí tó yẹ pé nínú ilé gan ọmọ yẹn ti dull jù, ó ti tutù jù, yes, oyin òun ló fi ṣe akọ̀là ni lílálàlà, iṣẹ́ tó dájú tó confam òun ni. Yes, èyíkéyìí tẹ́ bá ti fẹ́ pè mí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra oyin original náà, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Oyin gidi, confam one, tí kì í ṣe oyin ṣúgà, kì í ṣe oyin ìrèké.
Ó wà available. Ẹ ṣeun gan. Gbogbo ẹ̀yin tí bá tún wá fẹ́ ra jewelries, jewelries wà. Ẹ̀yin tẹ́ fẹ́ ra wig, mo ti ní wig o, wig ti wà. Mi ò mọ tó ń dìlé ẹ̀, kélédùmarè ṣàánú. Ó ti dé láti ìjọ wo bá ìsìn yẹn. Mo ti sanwó clearing, san gbogbo ẹ̀, àdẹ̀ tí ìrì kọ́ wá deliver, but I'm very sure ṣá pé wá wá deliver before ìjọ mélòó ṣá, kò ní pẹ́ mọ́. Tó bá dẹ̀ tuntun ti dé náà, àá tún bẹ̀rẹ̀ sí ní display ẹ̀ fún yín. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ire o.